Bolo kejì bolo pàǹbolo kí bòbò wọ́n bò náà ni o o o o, wọ́n bò náà ni o, ah ah, wọ́n bò náà ni o. Ẹ má fojú dò lórí o, ẹni fojú dọ̀bà àwòwò àgbò.
Ẹ ra búrẹ́dì lẹ́nu.
Mára.
Ọ̀dà, ẹ jẹ́ n sọ síbẹ̀.
2, 3, 4, 5, 6, 7. Máa yin ọmọ yìí. Ah! Oníṣe ni ẹ, oníṣe ni ẹ, ọmọ tó jásì tó dàbọ̀ orí ẹ pé pẹ̀lẹ́. Wà kí ló dé tó láwọn búrẹ́dì bèbèbèbè ńláńlá?
Wọn ní iléeṣẹ́ ni.
Ó ní medium.
Kò sí, àwọn tí mo ní náà ló wà lórí gbà mí.
Wọn lọ́jà iléeṣẹ́?
Wọn ní.
Ṣé wọ́n lọ́jà iléeṣẹ́ tiẹ̀?
Mo lọ́jà.
Ó láwọn ọjà iléeṣẹ́?
Dáadáa.
Jáfì yẹn lẹ́ à ń bọ̀ nbẹ̀. Àwọn bóńbó bóńbó ilẹ̀ ní.
Ẹ kéékèèké tí mo ní náà nìyẹn. Ṣé kò lè tó yín ni? Tí ò bá ti tó yín, ẹ lè ra bíi mẹ́ta.
Mo lè jẹ mẹ́fà mẹ́fẹ̀ẹ̀fà tó kó sórí yá, mo lè jẹ́ ẹ̀. Tó bá jẹ́ pé nígbà tí mo yìí máa ń jẹun bíi wèrè ni máa ń jẹ oúnjẹ òṣì ni, irú eléyìí máa là sí méjì ní fẹ̀. Ṣó rẹ́nu mi ó máa ń fẹ̀ sódì ní kékeré lórí o. Tó bá débi búrẹ́dì tán wá jẹ́
Ní ṣé ibẹ̀ ni búrẹ́dì wà ní àbẹ̀ wà?
Tó o bá rí búrẹ́dì bọ̀nú ẹ̀ tán, ó máa dúró gbà kejì ní kíá, ó ti fẹ̀ kejì. Ìyẹn ta ni Ẹ jẹ́ ìra méjì.
Ẹ ra mẹ́ta. Méjì.
Ẹ jẹ́ ìra méjì pẹ̀lẹ́. Ta ló ń fẹ́ lábúlé?
Mo lọ́kọ tèmi.
Nígbọ́ o lọ́kọ?
Mo lọ́kọ tèmi.
Ta lọ́kọ ẹ nùlù yìí, àti pé kí lorúkọ ẹ?
Ẹ̀yin ẹ fìyẹn lẹ̀, búrẹ́dì tẹ fẹ́ bá mi rà ní kẹ́ra kẹjẹ́ máa bá tèmi lọ.
Kí lorúkọ ọkọ ẹ?
Mo ní kẹ́ fìyẹn lẹ̀ kẹ́ra búrẹ́dì.
Jẹ́ ká gbòòṣe àti ìyanu kúrò lára ẹ, kó yẹ máa rí búrẹ́dì wẹ̀wẹ̀wẹ̀ káàkiri. Mi ò rí ẹ kó kiri rí kò ní bèǹbè, mi rí ẹ kó kiri rí kò ní mídíọ̀mù. Àwọn wẹ́wẹ́wẹ́ náà ló ń gbà kiri. Ibi ṣóṣòṣò tó mọ náà ló fi ń gbà kiri. Ìwé ikú ni wọ́n tẹ̀. Jẹ́ kí n mí sí ẹ lára kó o máa gba bèǹbè àti mídíọ̀mù, kó yẹ má máa kóró eléyìí kiri. Ta ló ń fẹ́? Ẹni tó o bá ń fẹ́ pátì àwa fẹ́ fẹ́ ẹ ni.
Sọ fún yín pé mi ò lè fẹ́ yín, pé mo lọ́kọ tèmi.
Olórí burúkú olùfẹ́ tó pe lọ́kọ.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Ta lọkọ tó ní gan nù lù yìí? Ó dẹ̀ sọ fún ó dà.
Mo sọ fún yín pé ẹ fìyẹn lẹ̀, ẹ̀yin ẹ fìyẹn lẹ̀, ẹ̀yin ẹ ra búrẹ́dì tí yín kẹ́ jẹ́ kí mi máa bá tèmi lọ.
Sọ fọ́kọ ẹ, ó dà, sọ fọ́kọ ẹ pé olórí fẹ́fẹ́ tí ò bá ní máa sọkún. Sọ pé olórí ló fúnra rẹ̀ ló máa fi ọwọ́ díẹ̀ mú báyìí tó máa mú ẹ wá síbi tó máa ní olórí gbà máa fẹ́ lọ.
Bá wa.
Ṣé ká gbìyànjú ẹ wò?
Ṣe ní nǹkan rà bẹ́ẹ̀ ní nǹkan rà.
Èmi ní tí mo fẹ́ rà o.
Ẹ ra nǹkan tẹ́ bá fẹ́ rà.
Ohun tí mo fẹ́ rà ò sí inú ìgbà yìí.
Ń bo ló wà?
Gbogbo tí mo fẹ́ rà pátápátá inú ara ẹ̀ ló wà. Ohun tó dẹ̀ important jù nú gbogbo tí mo fẹ́ rà lára ẹ̀ mẹ́ta ni. Méjì iwájú, ìkan níbi téèyàn ò lè rí. Ẹ̀ ohun tí mo fẹ́ rà nìyẹn.
Ó dà pé ẹ ní nǹkan tẹ́ fẹ́ rà jẹ́ máa bá tèmi lọ.
Kí ni?
Ó gbé.
Kí ni?
Wọ́n ọmọkùnrin ṣé ò sì láyé yín, ẹ má bá mi dánrọ́ ẹ̀ wò mọ́. Ah, kí ni ìtumọ̀ gbogbo yẹn? Ẹ dẹ̀ fọwọ́ gbá mi dì. Ìtumọ̀ mo lè gbá ojú yín tẹ́ bá bá mi dánrọ́ ẹ̀ wò mọ́. Wọ́n ọmọkùnrin ṣé ò sì.
Ìyá ẹ, ìyá tó bí ẹ, kí n gbá ìyá ẹ nídìí. Bàbá ẹ ò lè gbà mí lójú. Mi mọ̀ bí bàbá ẹ yìí wà láàyè o. Ohun tá a bá ẹ sọ ni kó o gbọ́. Afẹ́fẹ́ wọ́wọ́ wọ́wọ́ tó gbẹ, oríire ọwọ́ tó gbẹ, orí bọ́wọ́ tó gbẹ ṣe soft tó.
Ẹ soft eléyìí soft.
Orí bọ́wọ́ soft tó.
Eléyìí soft.
Eléyìí soft.
Ó soft, ó soft. Bá ṣe ń sọ ń lù yín.
Tó bá lọ jẹ́wọ́ mi rẹ̀.
Ó ní kẹta ìtumọ̀ ẹ̀dẹ̀ wá sọ̀díhùn di kínní àgbà ojú yín ni o.
Gbá mi lójú kó kú. Ó nílé gbá. Ó ní. Ọjọ́ àdìbò bẹ́ẹ̀ ò lè gbà mí létí. Ó ti kẹ́ ò fẹ́ wọ̀ gbó lọ, ẹ má níjó. Wọ́n bá bí ẹ̀dá kó padà wá bí kó gbà bí ìkọjá padà.
Ọ̀rọ̀ kan kọ mí lómi inú bí ọjọ́ mẹ́ta báyìí o. Mo jẹ́ rò pé aṣọ tó kàn kó ségun wọ́n pè ní jẹ̀pẹ̀ nítorí bó ṣe súnmọ́ mi, mo ṣe ní kí n bẹ́ẹ̀ sọ. Ọ̀rọ̀ Àdìsá ló ń kọ mí lómi inú o. Ṣé kò sí bá ṣe lè yọ kúrò ní oyè olórí ọ̀dọ́ tó jẹ yìí?
Kí ló rí?
Gbogbo rádàràdà tó ń ṣe káàkiri ìlú yìí ńkọ́?
Ìwọ náà ti gbọ́. Kódà mo gbọ́ wípé Àdìsá náà ògùn sílẹ̀ fún ìyá Aláró.
Ah, ìyá Aláró báwo?
Ogun wo ni Àdìsá ní gan-an? Ṣe bí àwa ẹ̀ la fi jó lórí ọ̀dọ́ débi pé wàá ń pèrè ẹ̀ ní bàbá olóyè rẹpẹtẹ káàkiri àárín ìlú.
Ẹ wò, èmi ò sí ń bẹ̀ o. Ẹ mà dìsá o, ẹ mà dìsá dáadáa, mi ì sí ń bẹ̀ o.
Kí ló ń ṣe náà? Àdìsá báwo? Ọkùnrin ní Àdìsá, ọkùnrin làwa náà. Mo tó tán lọ́kùnrin o, mo tó tán.
Ẹ wá o, ẹ̀rù Àdìsá ń bẹ̀ mí náà o. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ olóbìnrin dé sílẹ̀. Gbogbo alámọ̀pá Àdìsá ní oògùn. Ẹ dẹ̀ mọ̀ pé èmi ni àkọ́bí, èmi náà tún ni àbígbẹ̀yìn. Ẹ wò, tí Àdìsá bá pèrè ẹ̀ ní bàbá olóyè rẹpẹtẹ, ẹ jẹ́ ká máa bá a pè é.
Ẹ wò, èmi ti ń lọ. Ó ṣeé ṣe kéèyàn kan ti rí wa ń bíbà, kó ti máa gbọ́ gbogbo nǹkan tá à ń sọ, kó má lọ sọ fádìsá. Èmi ò sí ń bẹ̀ o. Ó dàbọ̀.
Mo fura sọmọbìnrin.
Òun fura sí pé kí ni?
Ó dàbí ẹni pé nǹkan kan wà láàrin òun àti Àdìsá.
Pé wọ́n ń ṣe wọléwọ̀de àbí?
Bẹ́ẹ̀ gan-an ni.
Ẹ wọ́n ní tójú bàbá rẹ̀ arimu, àwọn máa ṣọ́ ni. Ọjọ́ kan ọ̀pá láńbẹ̀ máa ṣègì tó bá jẹ́ bẹ́ẹ̀ o. Mi ò rò pé mo lè lọ sóko wọn báyìí. Torí oòrùn tí mò ń wò yìí, ó ti kan àtàrí o.
Ọ̀lẹ ni ẹ́, ọ̀lẹ ayé àtọ̀run kan ni ẹ́.
Ọ̀lẹ ni mí.
Ó sì nílò oko.
Ṣé mo wá lè bàbá rẹ̀ wá gbóúnjẹ lánàá ni?
Ọ̀lẹ ni ẹ́.
Ọ̀lẹ ni mí.
Káàró le o, ìtàn wí dùn o. Arákùnrin tó ní àtìlẹ̀ àtoko tí bàbá òun ni, kí la ṣe sí o?
Ẹ má mọ̀ délé yìí lóhùn, ó fẹ́ mọ nílùú lára ẹ fẹ́ dábìlẹ̀ làmú ni o. Kò ní nǹkan tí ó ṣe o, kò ní nǹkan kan tí ó ṣe.
Àṣìpa, ẹ mọ̀ mọ̀ fẹ̀tẹ́lẹ̀ palàpalàpà. Kárólé, ẹ mọ̀ jẹ́ àwò kìíní ìran o. Bá a bá ní kò ní ohun tí yóò ṣe, bó bá dára àwọn wá ńgbò bá dé lójijì, ẹ̀rú ó bá gbogbo wa o. Yóò tabara alẹ́, yóò sì tabara oko. Èmi rò pé ohun tí ìyálóde sọ, ẹ̀jẹ̀ àrònú sí ká wo ọ̀nà táwa náà gbé àti ìgbésẹ̀ tá gbé ká lè tètè wá àtúnṣe o.
Ẹ ìyálóde.
Káró lé o bàbá.
Ìyálóde.
Káró lé o.
Ẹ aṣíwájú. Aṣípa òrògùn alẹ́sùwọ́dọ̀.
Káwé bàbá.
Bákọ́ni ṣe ṣe ló ṣe ṣeun, bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe. Tèmi rèé, tó bá dá lójú pé bàbá rẹ̀ ló nílẹ̀, ẹni kókó wè wá kò lè rí i. Níbo lè tí arúgbó tí dàjì kẹ́ ẹjọ́ ẹni kókó wè wá, tó bá kó ìwà kọ́ bọ̀ múlẹ̀ lọ. Níbo ni ó ti rí láàrin ntẹ́kọ̀ ò lè níwèé ẹ̀sìn, níbo ló ti fẹ́ rí wèé.
Ẹ ká gbà bẹ́ẹ̀, ká gbà bẹ́ẹ̀. Àti pé pàápàá látijọ́ àti ní ó padà wá àárí kó yọjú.
Alálẹ̀ òní jẹ́ yọjú.
Àṣẹ.
Alálẹ̀ òní jẹ́ yọjú.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ kárólé, àwọn eléégún bó o ní ọjọ́ wọn, torí wọ́n fẹ́ bọ́dọ̀ oko, àwa náà sì ń retí.
Ìjọ títà ní kókó wá sẹ́ni kó wá.
Wọ́n ti ń ṣètò.
Ẹ kókó wá.
Ọjọ́ ọ̀bọ̀dọ̀ yẹn náà.
Bọ́ba ti ya ọrẹ́, ó ti yẹ eégún. Láìsí yẹ eégún, ó ti yẹ ọrẹ́.
Adúmáadán, eyín mẹ́nu gún, ìwọ náà lápọ́nbépò rẹ. Ọmọbìnrin tó kọjá lábà. Gbogbo ọmọge tó kù ń bú sẹ́kún pé tọ́lọ́wọ́ bá tiẹ̀ wà dá mi báyìí, kí ló wá kù tí mo gbélé ayé ṣe? Oníwájú olẹ́yìn, kò sí nǹkan tóbìnrin ní tó ní, àfi tí wọ́n bá tún ní tó tún jù wọ́n lọ. Tọ́ba ní kókóbìnrin ga kó wálẹ̀, kò sí gbọ̀lẹ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni méjì, ìwọ ni nínú àbá yìí.
Wọ́n náà fẹ́ rí mi, kí ló fẹ́ rí mi fún?
Mama dá wọn lóhùn, àwọn lórí burúkú mà ní. Wọ́n bára dáadáa káàkiri, wọ́n bá bá mi, wọ́n bá bára dáadáa káàkiri, wọ́n bá ní olórí o, olórí o, ẹwà máa ń bá wọn. Adéṣẹwà máa ń bú wọn, àwọn ò tí ì ní sọ̀rọ̀ rárá báyìí, á tún bú wọn. Kí lẹ́yìn náà wá bẹ̀ fún? Bó ṣe yẹ kó bú yín gangan nìyẹn.
Èmi.
Wọ́n ní wọ wọn ló ń bú wọn.
Àwọn olórí burúkú èèyàn wo ló sọ bẹ́ẹ̀ o?
Ayé wọn fẹ́ bàjẹ́ ni nígbà tí wọn ò lójútì, tí wọn ò lọ́wọ́, wọn ò lọ́wọ́ lára ni. Tó bá yẹ pé wọ́n lọ́wọ́ lára ni, ṣé yẹ kí wọ́n bá rú wọ? Ìwọ tó jẹ́ páyé àbàbà nìyẹn, ṣé yẹ kí wọ́n bá ẹ? Wo ká má sọ̀rọ̀ jù, jẹ́ kí kúkú formalize ẹ̀. Àbó gbọ́, nítorí pé wọ́n ti ìmọ̀ bọ́rọ̀ ìṣèrí gangan gangan gangan, òun náà ṣe ń sá káàkiri bọ́ ṣe ń sá jọ. Wọ́n dà mo lọ́ọ̀fẹ́ jù Ọlọ́run, kò sí nǹkan náà àlàrẹ̀ tí mi like. Má wò di gígùn o, ṣé wọn kò gùn débẹ̀? Tí n bá jókòó, èmi ni màá gbé ẹ sí bí ọwọ́ òkè. Tó bá yẹ jẹ́ pé mi náà ni mo sùn sílẹ̀, ṣé wọn kò máa ṣàìsí ẹ ní? Kò sí bọ́mọ̀ ṣe tó láyè, kò sí mímọ́ yẹn lè gùn tó. Tóbìnrin bá rí kókòrò báyìí, kò yẹ, ó máa bá bẹ́ẹ̀ mu ni Ọlọ́run.
Àdìsá, òun kẹnu ìfẹ́ sí mi nílé ayé ẹ. Níjọ́ tó bá tún pàdé mi nínú àbá ẹ, tó bá tún kẹnu ìfẹ́ sí mi, kó tí máa fojú ẹ rí àárẹ̀ akọ. Ìwọ oníyẹ̀yẹ́ ọkùnrin yìí, ìwọ oníyẹ̀yẹ́ yìí.
Ẹni tí mò ń dúró dè ń bí dà? Ẹ gbà mí. Ẹni tí mò ń dúró dè gangan dà, ṣé kò ì dé ni? Mo dáràn. Ṣé mi ní kíní burúkú dáńkú yìí mú? Àbó orí bó ṣe rí bí òṣàkúnlẹ̀ bọ́ tí wọ́n ń dèpọ̀ lé lórí. Èmi ò ṣe bọ̀ kó ló sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé kàṣú jábọ́. Àbó orí nǹkan òun orí wúrúwúrú èmi ní mo ti rọ́gà, ayé mi ti bàjẹ́. Kíní tó ń ṣe mí yìí ò lè tàn yá yìí. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, tí ó bá jẹ́ pé kíní tó ń dà mí láàmú, mò ń wábì kan tí màá fi gún, tí mo fi rò pé kí n wá sírú ọ̀dọ̀ tiẹ̀. Ìwọ tí mo fẹ́ sáré mú mọ́nú gbó, ṣé mi lè mú ẹ mọ́nú lékè èèyàn kábì mọ́bẹ̀ wọ́n ní sọ kó pa mí, kò ní dáa fún ẹ. Èmi ni wọ́n bí jẹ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  ó sọ náà, ọ̀rọ̀ tó sọ náà tún wọ́, ó wọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ wọ́ wèrè. Àtòwọ́ àti máńgò wọn jura wọlé àbọ̀ lórí burúkú lélẹ̀ ibi tí mo fẹ́ jókòó lẹ́gàn kò ga tó.
Ṣáàgbára bá ti dé sọ́dọ̀ ẹni tí ó bẹ̀rù Elédùmarè.
Ohun tó gùn máa jẹ kí ló máa ṣe?
Ìjẹkújẹ ni wọ́n jayé o, bàṣàbàṣà ni wọ́n ṣayé o. Ayé fàmílétè ń tutọ́, kò sẹ́ni tó lè mú ni.
Ẹ wò ó, kàkà kí kìnìún ṣàkápọ̀ ẹkùn, oníkálukú ayaṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀ ni, torí èmi ò ní gbà kí wọ́n fi Mọ́rẹ́níkejì jẹ́ olórí wa o.
Bàṣàbàṣà ni wọ́n ṣayé.
Kí ló rí?
Ah, ó ti burú jù. Èèyàn tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ kò lè jẹ́ olórí láéláé.
Ìṣòro kan oṣù tó o ní náà nìyẹn. O kì í fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàlàyé ọ̀rọ̀. Ṣá máa sọ pé ètò sọ́nsìn yìí ò dáa tó. Nǹkan tó yẹ kó o ti ṣàlàyé ńgbà tá a wà ń pàdé, o ò ṣàlàyé, o bínú kúrò ń bẹ̀, o ẹ̀ṣẹ̀ wá ń sọ́nsìn, ṣó bá mọ́?
Báwo ni mo tún sọ yẹn o? Ẹ jẹ́ ká rò dáadáa ká tó fi Mọ́rẹ́níkejì ṣe lórí o.
A máa rò.
Àfi ká rò dáadáa o.
Ẹ̀yin ọ̀rẹ́, ibi lẹ wà.
Ẹwà, ẹwà, ẹwà.
Mo ti wá yín káàkiri gbogbo àbá. Àbùkù kan ta lé mi lọ́sàn-án yìí.
Àbùkù.
Bẹ́ẹ̀ ni, Àdìsá ni. Ó kọnu ìfẹ́ sí mi, ó lóun fẹ́ fẹ́ mi.
Àdìsá wo?
Àdìsá kan náà lórí ọ̀dọ̀.
Ẹ wò, kí lẹ̀yin wá sọ fún un o?
Àwọn ò jẹ́rìí. Mo kìkọ́ rí pọ̀ máa pọ̀pọ̀ ẹ̀ fún. Mo wá jẹ́ kó yé kó má bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́.
Ẹwà tó dẹ̀ mọ irú èèyàn tí Àdìsá jẹ́ nínú ìlú yìí.
Ẹ ká tẹ̀ máa wò, ẹwà ṣé wọ́n rẹwà tó Àdìsá ni?
Èmi. Ṣádìsá rẹwà tó mi, àbúrò rẹwà tọkọ mi, ayé kan dúró. Ẹ ọ̀rẹ́ ti wáyé. Ó tẹ̀ dá, mo ti rí pọ̀rọ̀ mi àti yín ò fẹ́ bára mu.
Ayé kan. Àdìsá àlẹ́ yẹn mọ́.
Baálẹ̀. Àwọn ló ń bọ̀. Ẹ̀yin olóyè, nǹkan ti bẹ́yìn yọ o.
Kí ló dé? Ìbọn ẹgbẹ́ rẹ̀.
Ah, nǹkan ti bẹ́yìn yọ gidi.
Kí ló dé?
Kò kù lẹ́yìn máa fi wúre.
Ẹ kí lẹ bá bọ̀?
Nígbà tó bẹ̀rẹ̀ sí náà wọ́n sí báyìí, ń ṣe lẹ̀rú bà mí tá mi ò rírú ẹ̀rí láyé. Baálẹ̀, ó ní láti ìsàlẹ̀ odò yẹn títí dé òkè ọparun tó kẹ́yìn abúlé yìí, bàbá òun ló ní gbogbo ẹ̀.
Kí ló wá tún kù?
Ó parí, àárín gbùngbùn la wà báyìí.
Arákùnrin.
Yes.
Ojú ò ní tí o, nǹkan rẹ ò ní bàjẹ́. Ṣé n tó ń sọ fún wa ní ìsìn ni pé àtẹ̀mí tí mo jẹ́ baálé ọkọ ìlú, àtọ́ olóyè àti gbogbo aráàlú ká gbé ilé wa kúrò lórí ilẹ̀ bàbá rẹ lónìí?
Ah, no, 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 no. Èmi ò ní pé kẹ́ kúrò lórí ilẹ̀ o. What I am saying is, excuse me, mo fẹ́ lulẹ̀ bàbá mi.
N tó ń sọ nípa àtàwọn aráàlú àti baálẹ̀ ká fìlú lẹ̀ fún ọ̀nù.
But anybody tó bá ní interest, mo mean ẹnikẹ́ni tó bá ní interest láti ra ilẹ̀ yẹn tó máa sanwó tá máa prepare documents, ó lè wá, but that will be later. But for now, ẹ rọra sún díẹ̀ lórí ilẹ̀ yẹn, mo fẹ́ lulẹ̀ àwọn bàbá mi.
Gbogbo tí ilé wa náà nìyẹn, àbí baálẹ̀?
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ ń bọ́ bàjá.
Tọ́rọ̀ bá ti rí báyìí sùúrù ẹ dákun, mo fẹ́ forí adé bẹ̀ ọ́ àti ọ̀pá lẹ̀kẹ̀ yìí, nǹkan rẹ̀ ò ní bàjẹ́. Ẹ dákun, nígbà tó bá ní ká kú òrò ilé, ibo ló kù tá a wà?
Ibo ní ká lọ?
Ibo la wà lọ? Àbátọ̀dún wo? Ẹ dákun.
Now listen, Bale. I have documents. Ìwé wà.
Ara olè o.
Yọ yìí ọ.
Ara olè o.
Ṣeun.
Abolóye. Ẹ pẹ̀lẹ́.
Òun náà ti gbọ́.
Jọjọjọjọ. Mo ń gbọ́rọ̀ ẹ, mo ń gbọ́rọ̀ ẹ.
Ó pa ìṣẹ̀lẹ̀.
Ẹ wò, ẹjọ́ bá sọ̀rọ̀, ẹjọ́ bá sọ̀rọ̀.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí jáde. Àdìsá, ó ní baba ló nílẹ̀, èrì sì wà pé baba rẹ̀ nílẹ̀ lóòótọ́, kò ní kálukú lọ́ọ́ mọ́ palẹ̀ ẹrú ẹ̀ mọ́ ni o.
Àdìsá.
Aṣíwájú. Ẹ brother Ligu, brother Ligu, ẹ farabalẹ̀ kí ẹ ti gbọ́. Ah, bàbá balẹ̀ sẹ́ni ọ̀rẹ́ ẹni tẹ́mi ń wo yìí, ó ì ní yàmbí. Ìyá ẹ̀kọ́ ló ṣubú lọ́jọ́ sí tó lóun fẹ́ lọ́ọ́ fa kànga.
Òun gangan ni.
Tó náà pé díẹ̀ lókù kò ní stromu.
Bẹ́ẹ̀ ni.
Tó yẹ pé gbogbo ẹsẹ̀ ìyá ẹ̀ ti bàjẹ́ báyìí, ìyá ẹ̀ ti wọ́ sílé, tó yẹ pé ọpẹ́lọpẹ́ aṣíwájú tó dúró yìí àti baálẹ̀ tó jókòó yìí, ó ní ẹ̀jẹ̀ kí ìyá ẹ̀ ti kú ń bí.
Bẹ́ẹ̀ ni, àwọn òfìrà wálẹ̀.
Bad history.
Kí ló wí? Wo braligu, ohun tí mò ń sọ ni pé ká ní kì í ṣe ọpẹ́lọpẹ́ àwọn òlù tó dúró yìí àti baálẹ̀ tó jókòó yìí àti bàbá yìí, ìyẹ́ ò bá ti kú ń bí.
Bẹ́ẹ̀ ni.
Ò bá má wàá rí gbogbo eléyìí tó ń ṣe yìí ṣe ń bí ohun tá à ń wíre yẹn, ó dẹ̀ kì í ṣọmọ àlè. Ìdúró tó dúró yìí pẹ̀lú gbogbo ohun tó di ìmọ̀ra pátápátá yìí ní tí òórùn mú tí gbogbo ẹ̀ ń gbóná làlàlà yìí, ó ti fi hàn pé ó kì í ṣọmọ àlè. Ṣó wàá mọ̀ tí mo fẹ́ sọ? Brother Ligu, jẹ́ àríra ní kọ̀rọ̀ torí ọ̀rọ̀ lu yìí ni. N kò ní kọ́ wọn aṣọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ kò ní kọ́ wọn odò.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ká wà ríra ń bí pẹ̀lú ètò tẹ́ gbé dání.
Okay.
Tẹ̀lé wọn.
À ń fẹ́ rí yín ní gàrí, ẹ má bọ̀ ń bí. Nígbà kẹ́ fi àwọn bàbá bàbá lẹ̀ nígbà tí ó ṣe pé ẹ̀ẹ́dì bàbá ń bí.
Ẹjọ́ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀ níṣẹ́ gbọ́ ẹnì kan.
Ẹ gbé ìwé oṣù tẹ ìgbé kiri sọ́wọ́.
Ó ti ń tẹ̀lé.
Àròyé ò kájọ o. Ṣé rí n tó ṣe kókó báyìí ní ká sọ fún gbogbo ará abúlé pátápátá ká lọ máa di ẹrù wálẹ̀ o, torí pé ọ̀rọ̀ ìjọba ó léwu o, ó lè jẹ́ gbà táàrò ni wọ́n wọnú ìlú tó di pé wọ́n máa máa jólé fọ́lé, kò sí tá a ṣe sí o.
Ẹ ọ̀rà ọ̀rà síbẹ̀síbẹ̀, ẹ̀yin ìlú mọ̀ye, tí ẹrù bá kọ òkè tó tún kọlẹ̀.
Ó níbi àgbèsí bẹ́ẹ̀ ni.
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé o. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé o. Ó jiyàn jiyàn kò máa lásọ lára. Pẹ́rẹ́ lèjì ká ń fẹ̀wù yá. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Dàbí.
Adébímpé.
Ẹ rà sà.
Báwo ni àbí? Ẹ kú jẹ́ mẹ́ta. Kí ló dé? Báwo ni nǹkan?
Àlàáfíà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú jẹ́ mẹ́ta. Ẹ kú iṣẹ́. Báwo ni school?
Àlàáfíà.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ dẹ̀ kú iṣẹ́ náà. Màámi ńkọ́?
Ah, wọ́n máa lọ sọ́dọ̀ baálẹ̀.
Ọ̀dọ̀ baálẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ò sí kí lọ́lọ́ ṣe?
Kò sí láburú o. Ó jọ pé wọ́n fẹ́ yanjú àwọn ọ̀rọ̀ kan ni.
Ọ̀dà kò burú báyìí. Àbí ṣé kìí ṣe pé màámi tún ti ń fa wàhálà ṣá?
Ah, ó tì o.
Ẹ n tó máa ṣe fún mi rè pé o máa ní láti bá mi lọ sí ọ̀dọ̀ baálẹ̀ tí wọ́n wà yìí. Wàá lọ mọ ọgbọ́n tó máa fi sọ fún màámi pé mo ti dé, pé kí wọ́n yọjú sí mi. Torí mi ò fẹ́ yọjú sí baálẹ̀. Ṣé o ti yé ẹ?
Ó dà sàn, jẹ́ kí n tètè lọ.
Ọ̀dà kò burú. All right.
Olúwafẹ́mi bàbá mi.
Ẹ ǹlẹ́ màámi, ẹ kújọ́ mẹ́ta wà. Báwo ni iṣẹ́?
Àlàáfíà.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá. Ìgbà tí mo dé, mo béèrè yín lọ́wọ́ Bímpé, òun ló wá ń ṣàlàyé fún mi wípé ẹ wà ní ọ̀dọ̀ baálẹ̀. Mo á pé ṣé ò sí? Ó ní kò sí nǹkan kan mọ́. Mo sì ń sọ fún pé o máa ní láti bá mi lọ sí ọ̀dọ̀ baálẹ̀ kó lọ bá mi ṣàlàyé fún wọn pé mo ti dé, kí màmí máa bọ̀. Òun lẹ́yìn náà fi lẹ fi yọ yẹn. Ẹ lẹ́wà. Mo tiẹ̀ ń sọ gbà tí ó ṣàlàyé fún mi, mo ṣèké pé màmí tún ti lọ ń fa wàhálà ṣá.
Wàhálà kẹ̀, èmi? Ọlọ́run ò jẹ́. Ọmọkùnrin kan mọ̀ ló wá nú abúlé wa, kódò mọ́ ọlọ́pàá wa ló ní ilẹ̀ ìsàlẹ̀ odò títí dèdí ọparun, bàbá bàbá òun ló ní. Ọpẹ́lọpẹ́ Àdìsá, òun ló wá pè sẹ́yìn tó bá a sọ̀rọ̀. Ní tí mo sáré ni pé ó lóun ò tún dénú ìlú yìí mọ́, kódò fọwọ́ síwèé.
Ní ọmọkùnrin tó wá tó sọ wípé bàbá bàbá ló nílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wẹ́ ẹ àfi sùúrù, Ọlọ́run Olódùmarè á bá yín yanjú ẹ̀. Rògbòdìyàn aburú nínú ìlú, Ọlọ́run tó járe. Ẹ̀yin lẹ kú ọ̀rọ̀ ìlú wa. Anyway, n tí èmi ṣe torí ẹ̀ wá ni pé mo ní ọ̀rọ̀ kan tó wà very very important tí mo fẹ́ wá bá yín sọ. Torí ẹ̀ mo ṣe wá, èmi ò dẹ̀ fẹ́ pẹ́.
Ẹ̀ ń já wọlé.
Ó dà kò burú gbà ẹ̀, ìyẹn wà òkè.
Bọ̀dá mi.
Bí pé ẹ màá rí ẹ kí n tó lọ. Ẹ lẹ́ mà.
Ọ̀gá ẹ̀kújọ́ mẹ́ta o.
Abẹ́gbọ́, ojú lásán ò ṣe gbọ́mọ lọ́wọ́ èkùrọ́. Wọ́n lóògùn tí ó jẹ ewé ẹ̀ ló kú kan. Kò sí bó ṣe lè wù kó rí láyé yìí. Kódà kéèyàn jọmọ sójà tí ò bá ti mọba kò mọba ni. Ẹni tí ò bá dẹ̀ mọba ò ló fọba ṣeré. Ọba wa pẹ̀lú wọn wá ní ẹ̀wà ń bí. Á wá fi bóun ṣe tó, gbágbára òun ṣe tó, á wá fi hàn rú èèyàn bẹ́ẹ̀. Ohun fẹ́ lásán ni mo bá fi sọ̀rọ̀ o. Ee, ọ̀rọ̀ burúkú wọnú ayé ẹ̀, òòrò ohun wọnú ayé ẹ̀ ló bá ṣe kíni, ló bá sì mẹ́dọ̀. Ilẹ̀ tó jẹ́ pé lẹ̀ bàbá ẹ̀ ní tó fúnra rẹ̀ mọ̀ pé ilé àwọn ní àwọn làwọn ní. Àbó gbọ́, nígbà tí wọ́n lọ pé ó lóun kẹ̀ èmi lórí ilẹ̀ wo, èmi ò nílẹ̀. Àwọn ọ̀ràn ayé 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 òun kó tó dìpọ̀ kàn òun, àwọn ò nílẹ̀ rí. Wọ́n wá bí léèrè pé òkè ló ń sọ́npa ẹ̀ ní àbílẹ̀ ó láwọn ò nílẹ̀ rí, ó tún sọ́ dìjà. Mo ní, ah, oògùn ṣiṣẹ́. Wọ́n wá fi ìròyìn bá mi ní o, torí mi ò gbọ́dọ̀ débẹ̀ o. Bí n bá débẹ̀ o máa kú. Ẹ bó bá ń bá mi sọ́jú o máa kú. Màá ò pé kí ló dé tó fi jàǹgbá yẹn, mo lè nà ní nǹkan. Má bàa lóko èèyàn lọ́rùn kò jẹ́ kí n lọ.
Àdìsá, ìgbà tí mo dé ọ̀dọ̀ màmí, màmí ti ṣe àlàyé ìtútù pa fún mi. Èyí tó jẹ́ kébì náà wàá rò nìyẹn wípé n tó fi lè mú Àdìsá lóhun nìkan ṣoṣo tó fi lè gba ilẹ̀ fún gbogbo àbá yìí pátá.
Èmi nìkan kọ́ mo dágbàlẹ̀, èmi àtògùn ni.
Ó ṣeéṣe kó rí ìrànlọ́wọ́ ṣe fún mi lórí ọ̀rọ̀ iṣẹ́ tèmi náà ń ṣe. Gẹ́gẹ́ bó ṣe mọ̀ wípé ilẹ̀ ni mò ń tà láàrin ìgboro.
Mi ò mọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ tá a dẹ̀ gbà bẹ́ẹ̀.
Ó dà wípé ilẹ̀ ni mò ń tà. Sórí ilẹ̀ tí mò ń tà fún àwọn èèyàn yẹn, àwọn kan máa ń kóra wọn jọ tí wọ́n máa ń pera wọn ní ọmọ onílẹ̀.
Ọmọ ọ̀ta.
Wọ́n á kọ̀ déédéé kóra wọn dé. Àwọn tá ti talẹ̀ fún yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bá wọn fa wàhálà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní daságídí, wọ́n á make sure pé àwọn gba ilẹ̀ yẹn lọ́wọ́ wọn tí wọ́n bá ti fún wọn lówó.
Ẹ wo, ẹ ti ń rún mi ní, ẹ ti ń rún mi ní pẹ̀lú gbogbo rádàdà tẹ̀ ń sọ yìí. Àwọn wo ló ń jọmọ ọ̀ta?
Àwọn tá a lè ta ilẹ̀ fún yìí, wọ́n á tún padà wá bá wa wípé àwọn fẹ́ gba owó wọn padà, léyìí tó jẹ́ wípé àti ná owó sí nǹkan míì. Ìdí nìyẹn tí mo fi wá wò wípé pẹ̀lú tí mo gbọ́ yìí, ó ṣeé ṣe kí Àdìsá kó ṣe ìrànlọ́wọ́ fún mi. Ohun tí mo wá fẹ́ kó ṣe fún mi gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ ni wípé mi ì mọ ọ̀nà tí o lè gbé gbà, bóyá kémi àti ẹ̀ dìjọ lọ sí ìgboro. Dó mi ò sọ pé kó wá gbé pẹ̀lú mi o, mi ì dẹ̀ ní kó pẹ́ nígboro tó fẹ́ wá yìí o. Àmọ́ tó bá tiẹ̀ wà pẹ̀lú mi, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tá bá dìjọ ń lọ sí orí ilẹ̀ yìí, àwọn ọmọ ọ̀ta tí wọ́n bá ń ṣe jágajàga tí wọ́n ń dà wá láàmú lórí ilẹ̀ yìí, bóyá olùkọ́ tiẹ̀ lè bá mi bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí o ṣe sọ wípé o lo ohun ìfẹ́ fún arákùnrin tìbí yẹn, bóyá wọ́n á tiẹ̀ jáwọ́ nínú wàhálà tí wọ́n máa ń kó mi sí yìí.
Àwọn wo ló ń jọmọ ọ̀ta? Ẹ̀yin tó forí yín sọlẹ̀ sínú abúlé yìí, ọmọ ọ̀tá kan wá wà tó ń da yín láàmú. Ó ṣàwọn náà nílé wọn. Ṣé Ṣàngó ni, Ògún ni, Kọ́ńdọ́kù ni, Àbẹ̀ṣù tí wọ́n ń bèpele lórí? Àwọn ọmọ ọ̀tá kan wá wà níbì kan, wọ́n á sọ pé àwọn halẹ̀ mẹ́yìn. Ẹ̀dẹ̀ tó ń lè sọ jáde. Ẹjọ́ gbogbo ọjọ́ ayé yín ń bí nínú àbá yìí, bàbá ò ráyè dá yín dùbúlẹ̀ àbí ya yín kan tí ẹ bọ̀ṣọ lára yín kan sin orí burúkú gbẹrẹ fún yín.
Àdìsá.
Ẹ wá ayé kọ́lẹ̀ wá, ayé òṣì lẹ wá o. Ẹ fẹ́ sọ fún mi pé ihò òdì yín bó ṣe wà kò sì gbẹ́rẹ́ ń bẹ̀, inú ẹ̀yìn ojú yín wọn ò sì gbẹ́rẹ́ sí rí. Màmá yín sùn o, abiyamọ tí ò kì í tọ́jú ọmọ ni mo rí wọn sí o, mo rí wọn sí o. Àkínná tí ń ṣe gbẹrẹ èlò lọ́fẹ̀ẹ́ fi sí gbẹrẹ fún yín tó wá dì bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n sí fún yín táyé yín fi rí báyìí tọ́mọ̀ tá fi ń dà yín láàmú káàkiri. Ẹ wòrán yàtọ̀ sí gbogbo eléyìí tó ń sín wẹ́wẹ́wẹ́wẹ́ wèrè sójú yín, gbẹ́rẹ́ kọ́ o, gbẹ́rẹ́ kọ́ o. Ẹni tó bá ti mọ̀ á ti mọ̀ yín o, àbíkú gidi lélẹ́yìí o, eléyìí ò sọ̀rọ̀ gbẹ́rẹ́ o. Ẹ máa ṣoògùn gangan ni. Èmi ọmọ ọ̀tá tí n bá kọjá nínú ìlú yìí, tí n bá pàdé àwọn kan tí wọ́n ń jà, tí n bá kọjá mẹ́ wọn ò bí ya wọn dáa, kí n tó débẹ̀ wọn á ti dáwọ́ ìjà dúró. Màá ní kọjá láti ìsìn ìparí ọdún, kí tọkọ-tìyàwó máa jànú lé, kí nǹkan kọjá níbi fèrèsé ẹ̀ lásán, kí kọ́ndẹ̀ mọ̀ kémi ni mò ń lọ. Ọkọ àtìyàwó á ti dáwọ́ ọjà, tó àbá dáwọ́ ọjà dúró, máa wọnú lé, máa na ìyàwó, máa tún fi nǹkan mi gbá.
Ó dáa, Àdìsá, ìgbà wo ló rò wípé a lè dìjọ lọ sí ìgboro tí mò ń sọ̀rọ̀ pa yìí? Jọ̀ọ́.
Ẹ ọdún wo lẹ fẹ́ jẹ́ kí n lọ?
Bí mo bó ṣe máa ráyè sí láti ní ká máa lọ náà ni.
A kò lè yá mi níyà yìí lọ́dún yìí kémi kúrò ní abá yìí. Bàbá ni mí bí, dádì ni mí bí, wọ́n máa ń wárí fún mi bí ni. Ee, èmi àkúrò bí wà tẹ̀lé yín lọ́ọ̀bì kan.
Àdìsá.
Gbogbo ohun tó wà ń bí pátápátá, èwo wo ló wà ń bẹ̀ tó wà ń gbòòrò?
Gbogbo gbádùn tó rò pé òun gbádùn ní abà yìí, èyí tó wà ń gbòòrò jù yẹn lọ. Ó jù yẹn lọ. Ìlọ́po 20, ìlọ́po 30 ìgbádùn tó ń gbádùn lábúlé yìí, òun ló wà ní gbòòrò tó bá tẹ̀lé mi lọ.
Kaṣú wà ń bẹ̀, ó wà nulẹ̀ yín.
Mo gbìn.
Máńgò wà nulẹ̀ yín.
Ẹ mo gbìn yẹn náà sẹ́yìn kùlé lé mi.
Iṣu ńkọ́?
Iṣu ńkọ́ nínú ibi tẹ́ ń gbé gangan gangan iṣu?
Ẹ kì í ṣe pé mo gbèṣu, àmọ́ àti ra iṣu wá sílé ìyẹn ò jẹ́ ṣòro. Anytime tó bá ti wẹ̀ láti jẹ, wàá ṣeṣu, wàá jẹ.
Ẹ wo, ẹ ti gbọ́n jù, ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà gangan. Àwọn ọmọ tibítìbí ń kọ́, àwọn ọmọ jùgbẹ́.
Àwọn yẹn pọ̀ ń gbòòrò.
Ẹ máa ọmọ tí mò ń wí.
Àdìsá, àwọn yẹn ló pọ̀ jù.
Bọ́dà mi, ayé yìí ti bàjẹ́ sọ ẹ nìṣó orí burúkú. Bọ́dà mi, àwọn ọmọ tibítìbí wà lọ́wọ́ yìí. Ìgbà wo là ń lọ?
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé bó bá ṣe fẹ́ kó rí ọ̀hún ni n tèmi kọ̀ rò pé màá ṣe ní ìsìn pé tèmi bá ti dé ọ̀dọ̀ màmí, èmi á padà wá rí ẹ. Só ti yẹ, ìgbà tá a bá fẹ́ ká lọ, àdìjọ lọ.
Kò nídìí káàdì ìdí kankan, ẹ ti gbé ohun tí mo mọ̀ jẹ́ dé. Nígbà tẹ́ ti láwọn ọmọ tibítìbí wà ń bẹ̀, kò sígbà tí mi lè lọ. Èmi ni máa kàn ní ìlàyé kọ́lẹ̀ máa arrange, èmi ni máa mọ bí màá ṣe yanjú àwọn nǹkan kan bí.
Kò sí wàhálà, ó ṣeun Àdìsá, gbogbo ọ wà.
Ẹ wá, ẹ jọ. Wọ́n ní bójú bá yẹ jù kó o máa yẹ.
Kò sí wàhálà.
Mi ìgbádùn ara o, kì í ṣọ̀rọ̀ ẹnu, mo burú gangan ni o. Ṣẹ́wọ̀n kí nǹkan tó ń gbé mi lọ sí ọ̀dọ̀ yín òun ni páwọn ọmọ tìbítìbí tí a jọ sọ̀rọ̀ pa ẹ̀. Tí n bá wá dán, tí n bá rá àwọn ọmọ tìbítìbí, màá rún ìyàwó yín o.
Àná àwọn ọmọ yẹn wà nílẹ̀, wà rí àwọn ọmọ tìbí.
Mo kàn sọ́lẹ̀ ni kó wọ́n rà pé bí abúlé ẹnu mi ò ṣe gbádùn.
Àdìsá, wá wọ̀ọ́rì, kò sí problem.
Ẹ pẹ̀lẹ́. Kí ló sórí ìbọ̀dà yìí? Ṣé gbẹ̀rà wọn lórí?
Who is there? Ah, ẹ káàbọ̀.
Ó lágbára díẹ̀. Báwo ni ìyá?
Fine,
Ẹ pẹ̀lẹ́, ẹ lè yá. Ṣé wàá òkè? Ẹ máa pàjárí. Àdìsá rè. Ilé ẹ ló dé. Ilé ni ilé ẹ o. Ẹ díà, Àdìsá rè.
Ẹ káàbọ̀. Àwọn ará ilé ń kọ́ sà.
Ìyá akọjú, ẹ má bínú, ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run. Ẹni tí mò ń wo káàkiri, mo fẹ́ wò pé bóyá bíi mo máa jọ bì kan nínú àbáwá tá àti wá ní, àmọ́ mi tí rí ibi tó jọ.
Anyway, Adijọ́ wà ní agbàtẹ́ tẹ́lẹ̀ ni, but ó ti tẹ̀lé mi wá nísìn fún àwọn ìdí kan. Kàn bá mi arrange visitor room fún kí ó gbẹ̀rù ẹ̀ lọ síbẹ̀, èmi fẹ́ sáré wọlé.
Sí wàhálà.
All right then.
Ẹ máa bọ̀.
Ah, Bùràfẹ́mi, kí ló ń ṣẹlẹ̀? Adé ń wá kọ́rí adé ẹ̀dì bí bájọ rẹ̀ rè wọlé ni ó dẹ̀ ti gbá wù ú lọ́gbẹ̀ yẹn, ẹ̀dẹ̀ ń dìde, ẹ̀dẹ̀ ń lọ bó lẹ̀ ń lọ.
Àdìsá, take it easy now. Ìwọ ṣe wọ yàrá yẹn náà, máa padà wá bẹ́ẹ̀, a máa sọ̀rọ̀.
Adé ń wá ń kọ́?
Má worry, kò sí problem. Kò sí problem.
Ẹ máa bọ̀.
Ọ̀rẹ́ máa mú wẹ̀.
Fẹ́mi, Fẹ́mi, kí ni ìtumọ̀ ogun kan tó ṣe yìí? Ẹ ṣé wọ́n máa ń fọ́ orí lẹ́yìn olórí ni? Ó dẹ̀ mú yàn wá sílé just let her conclude lọ́pọ̀ rẹ̀ pé kò mú yàn wá sílé without my consent. Àbí?
Dear, take it easy now. Eh? Má bínú torí Ọlọ́run. Sórí ó escape mind mi ni. If not so, màá ti sọ fún ẹ wípé mo mú Àdìsá bọ̀ nílé. Thank God kì í ṣe pé o mọ Àdìsá now. Eh, bàbá ọkọ ẹ ṣá ni. Kì í dẹ́ ṣe pé mo dédé kàn mú wá sílé lórí ọ̀rọ̀ àwọn onílẹ̀ tí wọ́n ń dà wá láàmú yẹn ni mo believe pé ó yẹ kó lè bá wa wá nǹkan ṣe sí i.
Oh, Àdìsá yẹn jẹ́ ọlọ́pàá ni àbí jẹ́ sójà? No, just tell me.
Dára, take it easy. Ó ṣì ń bínú now. Kò yẹ kó le tó yìí. Sórí wíwá tí Àdìsá wá síbí, àjọgbépọ̀ wa kì í ṣe nǹkan tó máa pẹ́ rẹpẹtẹ. You understand? Tọ́lọ́mbà ti gbàkóso lórí nǹkan tá a torí ẹ̀ ní kó wá sọ́dọ̀ wa. I am very sure wípé dídùn lọ́sàn máa so.
Okay.
Dẹ̀ akílódé, ó ṣì ń bínú náà, ó ní láti bínú, kò yẹ kó le tó yẹn. Ó dàá, má bínú ṣùgbọ́n that's all right.
Mi ò bínú, mo ti gbọ́. Ok, kí ni kí n prepare fún ọ? Kí ni wọ́n fẹ́ jẹ?
Mo sọ pé ó ń bínú, olóòbínú. Ṣé èmi ló yẹ kó máa béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ni nǹkan tádìsá fẹ́ jẹ? Èmi kọ́ làdìsá náà. Bá bọ́kọ ẹni lọ bá béèrè nǹkan tó fẹ́ jẹ, kó dẹ̀ prepare ẹ̀ fún, okay? That's all right.
Mo ti gbọ́.
It's all right.
Ṣe tèmi lẹ̀ ń sọ yẹn sẹ́, Ọlọ́run má jẹ́. Mi ò ń ṣe business ní bẹ́ẹ̀ ni, èmi àti ń ti jọ sí ilẹ̀. Kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀. Nǹkan tá a bá ti seal àti seal ẹ nìyẹn. ₦7 million lèmi àti ń jọ seal. Ó wá ń sọ fún mi ń sìn pé ₦10 million kò jọ o, torí bí mi ṣe wà yìí, ₦7 million ló wà lọ́wọ́ mi. Nǹkan tí mo dẹ̀ máa kó lẹ̀ nìyẹn. Ló béèrè lọ́wọ́ ọ̀gẹ́ ẹ̀. Mi ò ní yí padà. Nǹkan tá a bá ti jọ sọ báyìí, òun làbẹ́gẹ́, so mi ò lè yí padà mọ́. 7 to 10 bọ́dá sí ń ṣerú ẹ̀, kò possible. Lọ bọ́ ọ̀gẹ́ ẹ̀ kó bá sọ̀rọ̀. Tèmi nìyẹn. Ó ṣe bọ̀lọ̀ ló pè mí. Mo ti jẹ́ 10 million.
Sorry, sorry there.
Yeah?
Jọ, mo máa need assistance. Ẹ nǹkan máa need ₦2 million lọ́wọ́ ẹ̀ right now. Mo máa lò nísinsìnyí ni.
Ọkọ mi, jọ, kí ló máa ń fi kò yẹ kíyàwó máa question ọkọ ẹ pé kí ló ń fowó ṣe?
Tó bá jẹ́ pé reason tó fi máa fún mi nìyẹn, o free láti question mi.
Ẹ bó ṣe bí mo ẹ̀ṣẹ̀ fún ẹ ní owó ní 2 weeks ago ní, kí ló fi ṣe?
Good. Èmi gan mo ti rí solution sí problem mi, torí it's like pé àwọn èèyàn kan wà tí wọ́n ń bá mi náwó, torí pé tí n bá gbowó lẹ̀, mo kàn máa kó sínú car, máa kó sílé, máa kàn máa ná ẹni àwọn sìn. Eléyìí tí mo fẹ́ gbà yẹn sìn, mo lọ invest straight ni. Ṣùgbọ́n yẹn gan tó máa wá mú owó wá, mi ní máa dá ẹ láàmú mọ́. Ṣé you understand?
Tọ̀tọ̀ nìyẹn náà dá, but mo sorry láti disappoint ẹ. As I speak, mi ò ní owó, but personal money mi, mo lè fún ẹ ní ₦200,000 péré.
Ìyẹn wrong, ìyẹn kò lè pé 10% àgbọ̀yé tí mo pè náà. Ok, ó dà yá mi, ṣe má jà padà.
Ṣé mo sọ bẹ́ẹ̀ fún lánàá?
Ó sọ, ó sọ.
Mo ní mi ò lówó. Owó tí mo ní nìyẹn, ₦200,000. Ire o, a máa ríra rọ̀lẹ́. A máa ríra lálẹ́.
Àbí tí ń dán mi ni ewu obìnrin ní wọ́n tó ń sọ̀rọ̀ 7 million sí wà ní 200,000 lòún ní. Ok, èèyàn ló ń kọ́ ni kágbọ̀n. Ah ah, tó bá kọ wájú sí mi tó ta, tó bá kẹ̀yìn, tó bá kẹ̀mí nìkan máa tẹ́ ọ̀rá mi pa máa jẹ́ kó.
Ajá ń sùn, ajá ń jí, kò ní kọ́kọ́ má tán nípa. Kò rí kọ́sùn nílé yìí o, ìfẹ́ ayé mi tí mo bímọ fún. Kò ní káyà máa ṣe nípa.
Láti ibi tá a ti bọ̀ yẹn náà.
Pátápátá òun ló sì lọ sí gbogbo ibà. Àdìsá, òun rèé o, òun rèé o, gbogbo ẹ̀ ní.
Òun ló lọ ìdé ògbó bíbẹ.
Ẹ bẹ́ẹ̀ ni, ìmí nínú àwọn tí mo ti mú ẹ lọ, gbogbo ẹ̀yìn kiri lọ́hùn yẹn, òun ló sì débẹ̀ o. Bẹ́ẹ̀ ni, àmọ́ mi ò mọ ohun tí mo fi ṣe àwọn ọmọ ọ̀tá yẹn. Gbogbo ohun tí mo ti talẹ̀ bíbá yìí fún wọn, á ṣàwà gbógun dé, wọn á bẹ̀rẹ̀ sí ní fa wàhálà, wọn á make sure pé wọ́n gbalẹ̀ yẹn lọ́wọ́ wọn. Kò yé mi mọ́ bó ṣe wà yẹn. Gbogbo bíbá yìí, èmi ò ní káwọn tipa kọ́ máa kó yẹ̀pẹ̀ yìí.
Àwọn tí wọ́n ralẹ̀ lọ́wọ́ yín, wọn ò jẹ́ kán ṣiṣẹ́ lórí ilẹ̀ wọn.
Wọ́n ń jẹ́ ẹ́, wọ́n ń jẹ́, ó ti sú mi. Kò sára tí wọ́n fi wá dà.
Bíbí ìṣe rí.
Tàbá tún kúrò níbí, a tún máa lọ sí kòtò. Wọ́n ti ní àwọn ọmọ.
Àwò. Ọ̀gbẹ́ni Fẹ́mi sọ pé ò lọ́rọ̀ gbọ́. Mi tí ì rí gbọ́ pé o ti san àbó ẹ ti gbọ́ pé o sanwó ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ wá, ẹ farabalẹ̀ náà. Kí ló dé ẹ̀ ń lé mi káàkiri náà? Kí ló ṣẹlẹ̀? Ṣé ilẹ̀ nílẹ̀ ni? Ẹ ṣáà mi lówó tí mo fi ra lẹ̀ mi. Àdìsá, wọ́n tún ti dé o. Kí ló ṣẹlẹ̀?
Máa yí wá jàre, ọ̀rọ̀ yìí ò tí ì fariwo, kò tí ì fàjà, àṣàbà ẹ̀jà. A ti ṣe gbogbo findings wa, rí pé ò tí ì sanwó náà. Tó o bá dẹ̀ tí ì san owó tó yẹ kó o san fáwa, ó ò lè ṣe nǹkan kan lórí ilẹ̀ kó máa kóyàn débi láìmọye ìgbà. A ṣe máa wá náà ni a máa wá gbowó wa. Ó tún ti mọ ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kó tàn yín o. Ó lówó kan tó yẹ kó fa 1.5 ní, tí ò bá tí ì fún wa, kò lè ṣe nǹkan kan lórí ilẹ̀. Tó bá talẹ̀ fún yín, a tún máa padà wá lé yín kúrò lórí ilẹ̀ yìí ni o.
Ẹ yọ, má bínú o. Ẹ̀yin fẹ́ ra lẹ̀ 1.5, àbí owó tó máa kọ́kọ́ kó fún yín kó tó di pé ẹni tó bá fẹ́ ra lẹ̀ ń bí ra lẹ̀? Kò yé mi ní.
Ẹ gbọ́rọ̀ tí mò ń sọ dáadáa náà. Ẹ kò ń ṣe páwa ń talẹ̀ fún wa, ó ń ṣe kínní ìbọn, ó máa san owó ọmọ onílẹ̀ fáwa kó tó ṣe nǹkan kan lórí ilẹ̀. 1.5 dẹ̀ ni.
Ẹ̀yin ò talẹ̀, ẹ kàn fẹ́ gbowó àwọn ọmọ onílẹ̀ tí wọ́n máa ń sọ yẹn. Kò ní dáa fún bàbá tó tí ìyá tó bí yín báyìí wà láyé. Ọlọ́run, tó bá máa fi tó ìṣẹ́jú 5 sí ìsìn, wọ́n á máa fojú sunkún yín ní. Èmi ni mo sọ bẹ́ẹ̀, àfi tí n bá sí láàyè mọ́.
Kí n kú kó tó di ìṣẹ́jú 5 yẹn ni.
Champion wà ta ni wọ dúró náà, ṣé gbọ̀rọ̀ mi dẹlẹ́rù ni ẹni àbó fẹ́ gba owó lẹ̀, àbó fẹ́ sanwó lẹ̀ kí tiẹ̀.
Gbogbo tó o bá pè mí pátápátá, kò sí tó pè mí inú gbogbo ẹ̀ tí mi ò jẹ̀bi mo ṣe dúró yìí.
Ooo, òun ló fẹ́ jà fún àbí?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó yẹ kó ti yé yín, àwọn ṣàṣẹ ń nọrú wọn ni. Tó bá jọmọ ọba, ó máa lọ pé kábíyèsí wa tá bá nà tán ni.
Kí ló ṣẹlẹ̀? Ẹ wá, ṣé ẹ ti fẹ́ máa dán ni? Ẹ fẹ́ nù àbí?
Ee ẹ̀gbọ́n, kí ló ṣe yín? Kí ló ṣe yín tẹ̀ ń ṣe rádaràda báyìí? Èwo ni kẹ́ máa over art àbí èwo lẹ́ ń ṣe? Ṣé ẹ fẹ́ bá mi nà wọ́n ni? Àbẹ́ ìmọ̀rú èèyàn tèmi jẹ́? Ẹ̀yin ẹ jẹ́ kó kọjá ibi tí wọ́n wà ẹ̀ kán wá bẹ́ mi. Ẹni tí ò bá ní ìyànú yín, òun ló máa súnmọ́ mi tó máa nà mí. Ìtó bá ní ìyànú yín tó bá nà mí, ìṣẹ́jú 5 yẹn ó ti dín. Yéé, èmi ni sí òtòtò ń báàgò fún àbó òrèlè tó ń ta irun gbọ̀n, àbó òrì irun funfun rè irun gbọ̀n tó ṣí ṣọ́ọ̀bù irun gbọ̀n, orí irun funfun olórí burúkú. Wàláì, mo mọjọ́ orí ẹ̀, ó máa kú lójijì ńsìn. Ṣé báyẹn ń jáde o? Tí n bá ní káwọn méjèèjì àbáwọn tó wà mí kán máa nọra wọn, wọn á ní mọ̀ tún burú jù, àbí wọn ní ní mọ̀ burú.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ògbọ́n kan tó sọ ni.
Orí ẹ yìí ṣá, kí náà pè ẹ́ sí òun gbà mí.
Ògbọ́n kan tó sọ ni.
Òun ló yí ìgbà lọ́wọ́ ẹ̀.
Ògbọ́n kan tó sọ.
Mo ní kò yẹ.
Ogun tí yóò jẹ ewé ẹ̀ lókù kan kò ní dáa fún yín.
Wọ́n wo bẹ́ẹ̀ mi ẹ̀wá bí
Ẹ̀ẹ́n, ṣé lóòótọ́ ni?
Lóòótọ́ ni. Àfi bí ẹni pé mò ń lálàá. Mi ò ever rí irú ẹ̀rí láyé mi. Látijọ́ tó ti bí mi, mi ò experience ẹ̀ rí. Mi ò experience tó ṣẹlẹ̀ lónìí, mi ò experience ẹ̀ rí. Àwọn guys yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní nara wọn ni. Wọ́n lu ara wọn seriously débi wípé wọ́n ṣera wọn léṣe. Yes! Ah, mi ò blame ara mi wípé mo mú Àdìsá wá sílé yìí.
Baby, ṣé lóòótọ́ ni oògùn wà ní? Because mo ever believe pé oògùn kan wà ní anywhere.
Eh? Oògùn wà. Oògùn wà níbi tí ó wà, oògùn tó gùn lọ títí. Ó kàn jẹ́ pé kéèyàn tó rí ẹni tó ní original lọ́wọ́ bíi ti Àdìsá yẹn kò wọ́pọ̀.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, mo ní láti dúpẹ́ lọ́wọ́ Uncle Àdìsá fún oore takuntakun tó ń ṣe fún wa, tó ń gbà lẹ̀ lọ́wọ́ àwọn ọmọ onílẹ̀ yìí.
Àdìsá jọ mí lójú, ó yà mí lẹ́nu. Ah! Sórí, jẹ́ kí n sọ fact kan fún ẹ. Sórí mo ìwà yìí, ọkàn mi ti balẹ̀. Tí èèyàn bá gẹṣin nínú mi, kó lè kọsẹ̀, torí mo believe pé ẹni tó bá wù mí mo lè ta ilẹ̀ mi fún. Even kí n má sí ilé, kí n travel, kó pè mí lórí fóònù pé wọ́n fẹ́ ra ilẹ̀, kí n kàn sọ pé díà lọ bá mi ta ilẹ̀ yẹn fún wọn, ọkàn mi sì tún balẹ̀.
Kí ni dáadọ́ lè jà ṣùgbọ́n láàbúrò tó gbójú lé.
Ẹ òótọ́ ni, òótọ́ ni, mo ládìsá, mo ládìsá tí mo gbójúlé. Ẹ ṣé, ẹ wò, ẹ lọ bá wa arrange ní tẹ́ ẹ ṣe lọ́wọ́.
A ti gbọ́.
O ṣé.
Ẹ̀gbọ́n àbúrò.
Ẹ àwa nìyẹn o.
Scooby, yeah. Uncle Kọ́ládé tí mo sọ fún ẹ nìyẹn. Wọ́n gbéṣẹ́ kan wá fún mi, so mo wá believe pé èmi nìkan lè dáṣẹ́ yẹn ṣe, nítorí igi kan kò ń dágbó ṣe, ṣé you get? Àwọn náà dẹ̀ wà bí ìsìn, mo wá fẹ́ kàn fi ẹnu ara wọn kàn fi sọ iṣẹ́ tó fẹ́ gbé fún wa.
Pàdé ẹ̀, Kọ́ládé lórúkọ mi bóyá sọ. As you can see, èmi gangan fúnra mi ọmọ gbòòrò ní mi, àbí ghetto guy o, gbàgbé ó ti yẹ. Ìyẹn ló jẹ́ kí n kọ́ wo pé kí ló fẹ́ ṣẹlẹ̀ kí n pa ọ̀pọ̀lọpọ̀. Bó ṣe ń wo mi, mo níyàwó ńlé, ìyàwó mi ọlọ́dẹ kẹjù mi lọ. Tó kò sí tó burú ní kọ́kọ́ lọ́n kẹ́yàwó èèyàn jù yàn lọ, but ìyàwó mi mo rírí ó ti stingy ju, ó ti láhùn jù. Báwo ni mo máa tọrọ just 2,000 lọ́wọ́ ìyàwó mi, sọ pé àfi tó bá rán mi iṣẹ́ kó tó fún mi lówó? Àwọn ọmọ kan pé aṣọ ọmọ gbòòrò yẹ kí n jára mi náà kọ̀ọ̀kọ́ kékeré ni mo lè ṣe. N bá gbé súnmọ́ òun, Olúwa jẹ́ kí n mọ̀ pé òun nìkan ò lè dá ṣe. Tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ní pàdé ẹ bá mi kidnap ẹ, Ẹ bill ẹ̀ níye millions tó bá wùn yín. Mo promise yín pé kò sí iye tẹ́ ẹ béèrè tí ò ní fún yín. Even tó bá wá pọ̀ jù, ó kéré jù, àfún yín ní half. Ṣùgbọ́n bí mi ṣe dúró yìí, tẹ́ bá lè gba 7 million lọ́wọ́ mi, mind Ọlọ́run yẹn máa fún yín. Tẹ́ bá dẹ̀ ti gbà, èmi ti rówó nìyẹn, torí mo need owó seriously.
Ó sọ pé gbòòrò ni ẹ.
Yẹ kó sanction na.
Nínú ẹ̀yin méjèèjì, ojú ta ló gbójú?
Tèmi, of course.
Yes, ojú ẹ gbójú lọ. Ṣé wàá sọ fún ẹ pé ìgboro wọn kọ sójú ni? In beauty ẹ, nǹkan tó wà nínú ẹ ló máa determine nǹkan tó wà lójú ẹ. Àìmọye ọmọ ìgboro tó ti wà ní street for the past 30, 40 years tí wọn ní máàkì lójú. Ah, rọgẹ́dì tí wọ́n ló mú wọn man over, my brother. Wọ́n máa sọ yẹn fún mi mọ́. Concerning ti ìyàwó ẹ̀ tó sọ, a máa ṣiṣẹ́ yẹn, but a bá débẹ̀, tó bá lọ sọ pé apá òun gùn jórí lọ, tó lọ ṣe balabolo, tó ń ṣe bolobolo, take my life and leave my money, máa ṣe kíní yẹn fún.
Olóyè, bíi tìyàwó mi kọ́, ìyàwó mi láìkẹ́ ẹ̀mí ẹ̀ ju owó lọ, kò lè tọ́ ẹ̀mí ẹ̀ rárá pẹ̀lú owó. Mo promise yín, ẹ̀yẹn bí lè, ṣùgbọ́n ẹ má jẹ́ kó ju bíi 7 million lọ, bíi 7, 10, 7 or 10, because nǹkan tí mo mọ̀ ni pé ó àwọn mi kó jẹ́ pé 7 million lẹ́ máa bẹ̀rẹ̀. Reason ni pé ó ní 7 million yẹn lé cash ni mo ti rí yẹn, mo mọ ibi tó gbé sí, mo kà fún ara mi, mo rí pé 7 million ni. So wọ́n á lè má ní ju bẹ́ẹ̀, ó dẹ̀ lè ní ju bẹ́ẹ̀, but ẹ bèrè seven yẹn, seven yẹn wà òkè.
Ṣe jẹ́ kó mọ price.
Ẹ àtijọ́ negotiate.
Ya, bóyá ló lọ rè ṣe mọ̀ mí ní cash lọ́wọ́ tí mo lè fún yín báyìí. Mo ní bọ̀ business ńlá jọ fẹ́ ṣe anything tá a bá jáde, 50-50, ká bẹ́ sí méjì lọ́gbọ̀gba, kí n kó half, kẹ́yìn náà kó half, kẹ́yìn bọ̀dì máa lọ, ká má pàdé mọ́.
Sure.
Èmi ni máa fọwọ́ ra mi gbé wá.
Ìwà ti dòrò olówó dé, ẹ̀yàn ọmọ èèyàn máa ń wà kán ni.
Gbàgbé.
Sir, nǹkan tó kọ̀ máa need ni pé ẹ kàn bá get picture àti movement ASAP. Tẹ́ bá ti get yẹn, everything will be done.
Tó bá jẹ́ yẹn ni wọ́n lọ gba ẹnu mọ́tò mi ń sìn kí lè ṣàlàyé máa mọ̀ because ọ̀la wọn fẹ́ ṣe.
Okay. Good day.
Ìyálàbà, bó ṣe bẹ ṣe máa jókòó náà lélẹ́yìí tẹ́kọ̀ máa wò wá tí bọ̀bọ̀ ìkan máa rá ìlú àgbẹ̀. Larry ló wà lọ́sítù bẹ́ẹ̀, àpáta náà ti fọ́ lórí tó kàn mí kanlẹ̀ tó mí sókè sódò yìí. Ẹ ṣe mọ̀ pé ká ní kò ṣe pé torí pé mi fúnra mi náà tọkùnrin ni, nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ náà. Owó Tàdé ń tì torí ẹ̀ fa wàhálà, kò ń ṣe pé bóyá bọ̀bọ̀ yìí ti fún wa.
Ẹ wo kíní ẹ̀ ò ń ṣojú lásán o, but bọ̀bọ́ yẹn ò gbé wò dání, kò dẹ̀ tọ́ nǹkan kan lá. Àmọ́ nǹkan tí mo kàn gbọ́ last náà ni pé tí bá ní kẹ́ máa bára yín jà nǹkan, ah, all of a sudden mo kàn dẹ̀ rí pé wọ́n ti gbé orí mi, ṣe ló dà pé orí mi fẹ́ jábọ́. Ah.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, màmá, ṣe mọ̀ pé tẹ bá jókòó, tẹ bá dákẹ́, tẹ bá sọ nǹkan kan sìn, ṣe mọ̀ pé tí bọ́ọ̀ bá ti rá ìdùn wa gbé, ó ti tán fún wa náà nìyẹn, kò sí nǹkan kan tá a lè ṣe mọ́.
Ẹ̀yin boys, ó yẹ kẹ́ mọ̀ pé mi gan ò lè jókòó tẹ̀tẹ̀rẹ̀. Mo ti jáde sọ̀rọ̀ yìí, wọ́n ti jẹ́ kó yé mi wípé òwe àgbà náà fi bá yín sọ̀rọ̀ lẹ ṣe ṣe ń tẹ̀ṣe.
Ah.
Òwe àgbà.
Bẹ́ẹ̀
Ah, mo ní o.
Ẹ̀yin boys, ẹni tí ó rà á sùn.
Better.
Ẹ jẹ́ kó sọ ọ́, ẹ má jẹ́ jìyà gbé o. Yeah.
Oh, hello there.
Hello, hello, my dear.
Kí ló ń ṣẹlẹ̀? Ń gbóló wa, mo ti wo gbogbo lé, mi ò rí ẹ, gbóló lọ.
Ẹ wo, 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 mi ì mọ ibi tí mo wà bí mo ṣe wà yìí. Àwọn kan, mi ì mọ ibi tí mo wà bí mo ṣe wà yìí. Àwọn kan náà kidnap mi o.
Wọ́n kidnap ẹ? Ah, ló dẹ̀ sọ just like that, wọ́n kidnap ẹ. Kí ni wọ́n sọ pé ó ṣe? Ok, ọmọ tó máa ṣẹlẹ̀, kẹ́kẹ́ kọ́kọ́ lọ report ní police station straight náà, kọ́ wọn ọlọ́pàá kọ́kọ́ wà wíwà.
Ah, mo má sọ fọlọ́pàá o, owó náà sọ pé àwọn fẹ́.
Jọ̀ọ́, torí Ọlọ́run, owó náà fẹ́ o.
Mo ṣe sọ̀rọ̀ báyìí Nàìjíríà, owó báwo báwo mọ̀ pé mi ò lówó lọ́wọ́, ìwọ náà ò lè ní kó láti fẹ́ owó fún wọn.
Ẹ mo mọ̀, àmọ́ èmi ní owó kan. Tó bá lọ sínú yàrá, wo abẹ́ wardrobe yẹn, Ghana must go kan wà bẹ́ẹ̀, ₦7 million ló wà bẹ́ẹ̀. Nǹkan tó dẹ̀ demand fún nìyẹn. Jọ̀ọ́, torí Ọlọ́run.
O ní ₦7 million nínú ilé. Ọmọ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí 300,000, tó bá di mọ́tò tó fẹ́ kó 300,000 yẹn gan wá, níbo ni mo ti mọ̀ kó wá, níbo ni mo tí wọ́n gbé ẹ lọ.
300,000, wọ́n ní iye táwọn fẹ́ nìyẹn, 7 million náà béèrè. Life là ń sọ yìí.
Hello. Ṣó ṣì nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ṣá?
Very well.
Ẹ̀ tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, 7 million yẹn máa gbé bọ̀ níyànà lọ́nṣogo mọ̀ tádúró tó wà lọ́wọ́ sí yẹn, máa gbé bọ̀ ńbẹ̀. Bá dẹ̀ wọ́n kó lẹ pósítà, kó lọ sórí rédíò, àkópọ̀ ọlọ́pàá, kí gbogbo nǹkan máa kóra yín bọ̀.
Alright, right away. Ẹjọ, mo ti ń bí gbogbo 7 million yẹn bọ̀ báyẹn, jọ tó ẹ má nà ó.
Kò sí lọ.
Èmi ẹkùn, èmi ẹkùn sọ ọmọ yìí lówó tó tó ₦7 million lọ́wọ́ lé ní mò ń bèrè just ₦3 million lọ́wọ́ ẹ̀ tí ó fún mi. Èmi máa ṣí ẹ, máa gbà ẹ ní ọbẹ̀ sọ.
Hey! Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Madam, owó yẹn lélẹ̀, gbogbo 7 million yẹn náà ló wà níbẹ̀.
Sọ́kọ ẹ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó mi ni, èmi ni mo fẹ́. Owó yẹn lélẹ̀.
My friend, confirm that money and bring it down here.
Lórí àtúnú náà bọ̀ sí náà, at least ẹ sáà ti gbowó. Ó ti fún yín ní 7 million, ó ti fẹ́ ra ẹ̀mí ẹ̀ náà.
Ṣe ṣe o, ṣe mo dúpẹ́. Má tún lọ bá wọn, báyìí kò ṣe é lè ṣe.
Guys, nice job. Ṣadé, gbogbo ohun tó ń wò yẹn kò jọ fíìmù lójú ẹ̀. Fíìmù kọ́ o, ó rí lò. Ṣé gbogbo nǹkan tó ń wò lẹ́yìn, èmi ni mo set ẹ. Ìkànnì ẹ o, ó rẹ̀ dájú gan. Kí ló dé? Ṣé ẹ̀ṣẹ̀ ni pé kíyàwó kó rí ṣe jọkọ ẹ̀ lọ ni? Fine, orí ṣe jù mí lọ. So kí n lè nídìí owó. Ò láwọn ó stingy jù, ìkàdé ni ẹ. Now, èmi tọrọ just ₦2 million lọ́wọ́ ẹ̀. Ìwọ jẹ́ kí n mọ̀ pé 200,000 ni ìwọ lè afford. Now, gbogbo 7 million yẹn, òun ló fi lè sìn torí ẹ̀mí ẹ̀. Ṣọ́ra yẹ ẹ̀ sìn. Èmi tí mo set up, mo tún ní plan B fún ẹ. Yes! Máa pa ẹ ní òlera ẹ mọ́. Ọlọ́run. Lórí pé mi ò gbádùn ẹ, ó dẹ̀ pay mi kí n pa ẹ dà kí n máa gbádùn ẹ lọ. Ah! Ó yá, ó yá wèrè ni.
Ajá ń sùn, ajá ń jí, kò ní kọ́kọ́ má tán nípa. Ká ṣá ti lówó, ká ṣá ti lówó, èwo la máa mú lọ sọ́run? Hey, hey, hey.
Mo mọ̀ wípé bó ṣe ń wò bọ̀ láti ọwọ́ ẹ̀yìn wá sí ìbáyìí yẹn, mo believe pé ó yẹ kó lè tẹ́ lọ́rùn pẹ̀lú nǹkan tuntun rí lápá ìbáyìí.
Tí ìbàdí pààrọ̀, àní tí ìbàdí pààrọ̀ sẹ́, ẹ ṣe nǹkan tó tẹ́ mi lọ́rùn. Ó tí mo fẹ́ gangan gangan lẹ ṣe yìí. Ìṣe wípé bóyá ẹ ti ṣe àwọn oore kan fún mi o, àmọ́ ilé ìtẹ́ ẹ ṣe yìí ó tó bí oore 10, oore 20, oore 30 tó ń bọ̀ wájú tẹ̀yìn máa ṣe fún mi ṣe lẹ papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo tẹ́ ẹ fi ṣe léyìí fún mi.
Ọ̀dà kò burú. Ẹ bóyá o máa ní láti lọ wo ẹ̀gbẹ́ lọ́hùn yẹn náà, bóyá bẹ̀yẹn náà tẹ́ lọ́rùn àbí adjustment wà.
Ìgbà tíwájú ti dáa, kí la tún fẹ́ wo lẹ́gbẹ̀ẹ́? Ṣá fẹ́ wo ẹ̀gbẹ́ ni tí ò bá dáa? Àbọ̀jọ́ náà rè kọ́ ní ìbí àná.
Mo kì mọ́lẹ̀, mo gbé. Adúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá àti ṣe nǹkan gidi.
Ẹ now, ẹ máa ní láti tẹ̀lé mi wọlé kẹ wá lọ wo àwọn nǹkan tó wà nínú ilé yẹn, tó bá jẹ́ pé nǹkan tí ẹ tún like náà ni so.
Bàbá Fẹ́mi, èmi lẹ̀ ń bá wẹ̀ mí.
Ah, yes.
Mo ti di ẹ wá lọ wọlé.
Kò sí ìgbà.
Èmi ni ẹ báyìí. Màá lówó kú láyé mi ni.
Àbí o.
Bọ̀dà, mo ti di ẹ owó Jésù. Ẹ ló wà ń bẹ̀.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ pẹ́ sà.
Ẹ rọra o.
Ẹ pẹ́ sà. Yes, sir. Ẹ láti ọ̀dọ̀ broda Fẹ́mi ni sà.
Ẹ̀yin náà sọ.
Bẹ́ẹ̀ ni, mi ni.
Ẹ̀yin ní bá a Kazeem.
Ah, ẹ gẹ́tì ẹ̀, èmi ni Àtàndá ló kọ mi, àwọn èèyàn máa ń pè mí ní owó bá Kasimẹ̀, èmi ni sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ rajà. Ẹ kí mo lè ṣe fún yín?
Wọ́n ní àwọn ti rí yín, wọ́n ti bá àwọn ti máa sọ̀rọ̀ mi fún yín pé gbogbo ẹ̀ ti parí, kí n kàn débi kí n bẹ̀rẹ̀ iṣẹ́ náà ní níta wá fún sà.
Dábàá ní pààrọ̀, wọ́n ti sọ lóòótọ́.
Wọ́n ì parọ́.
Ẹni tí mo dẹ̀ máa ń fọ̀ láti yí fún òun ni Fẹ́mi jẹ́. Àmọ́ pẹ̀lú tó wá sọ, ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín jẹ, bí mo ṣe rí yín náà dà, kí ni gérò mi kó sílẹ̀ tí mo fẹ́ sọ pé kí n máa gba gẹ̀tìmánù kò máa wá aṣọ mi ń bì, kí ni kí ló wà ń bì?
Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ sà, Ọlọ́run ní sẹ́rú lẹ́rú olè. Gbogbo àwọn aga dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ plasma rè sísọ fídíò com ní tó nínú rẹ̀. Ah, ẹ jẹ́ mọ́ sọ ni, ẹ jẹ́ mọ́ sọ gbogbo ẹni sá. Ẹ dákun, ẹ̀mí yín ṣe important sí mi gan, ẹ jẹ́ mọ́ sọ ni.
Ẹ wo, ẹ wo, n bá sọ pé mo fẹ́ gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ, àkọ́kọ́ mo fẹ́ fọlá fún Fẹ́mi, ẹ̀ẹ̀kejì mo dẹ̀ fẹ́ wò pé ojú ló ń rojú ṣàánú, iye kan a máa kúrò lára mi, a máa bọ́ sí ọwọ́ yín, a máa dénú fámìlì yín, tó bá ti ṣe lẹ́yìn ẹ̀ kò sí nǹkan kan mọ́.
Ah, ẹ wá ṣe security kan ní mọ̀ sí, ń mọ̀ fọlẹ̀, ń mọ̀ ṣe kìsì, ń mọ̀ tó dáná oúnjẹ fún yín. Join together ni, join together ni.
Ẹ fi gbogbo yẹn lẹ̀, tọ́jú ilé wa wò, èmi nìkan fúnra mi mo lè dà síbẹ̀, mo lè dà dáná, mo lè dà ṣe gbogbo. Ah, ẹ bá mi nígbà tó rọ̀ díẹ̀ ni, owó ló jẹ́ ń rọ̀, owó ni èmi gbogbo ẹni tó ń jẹ ládùúgbò wọn bí àwọn dá tán bá gbóúnjẹ débi wọn ní pàtẹ. Ẹ já fún gbogbo yẹn lẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé tówó bá dé ìwà máa ń yàtọ̀ ni. Báwo lè ṣe máa ṣe iṣẹ́ ìmọ̀ máa wá láti ilé yín wá síbí ni àbí aago mélòó lẹ́yìn máa débi?
Ah, ilé jìn o, ibi ní mo gbé, ibi ní mo gbé, bá ti dé yìí mo wọ ṣẹ́ pátápátá nù ẹ pé day and night ni gbogbo ẹ̀, kò sóorun torí yín náà ni àti dúkìá. Ọdẹ ilé ni mí, kì í sọdẹ igbó.
Àwọn ẹbí yín wá ń kọ́?
Ah, èyí lè fi wọ́n lẹ̀, àjọ ń bọ̀ nbí ni. Ah, igi dání pé wọ́n mú mọ́ra ni, àjọ ń bọ̀ ni, èmi àti ọmọ àjọ kóra wa bọ̀.
Ẹ̀kẹ́ bí wá bí.
Bẹ́ẹ̀ sà.
Lẹ́jọ́ máa gbé bí.
Bẹ́ẹ̀ sà.
Kí ló dé? Fẹ́mi ò sọ gbélé, wọn ò sọ gbélé fún mi o. Ẹ̀sìn máa kó gbọmọlẹ̀ bí tẹ̀ máa lè fẹ́ máa gbé bí. Àwọn ẹbí yín náà máa gbé bí. Ẹ wá jẹ́ bíi mélòó?
Èmi, àwọn ọmọ, junior ló sì keje. Junior ló sì keje.
Ẹ má bínú ẹjọ́. Ẹ̀yin.
Bẹ́ẹ̀ sà.
Ìyàwó yín náà máa bọ̀ wá gbé bí àbí? Ó jẹ́ méjì. Ẹ wá lọ́mọ márùn-ún mi. Ìtẹ́ ìbígbẹ̀yìn wá jẹ́ junior. Ìyẹn àtọmọdún mélòó?
Bí ọmọ ọdún 6 ní junior báyìí.
Bí ọmọ ọdún 6, òun ní keje tẹ́ bí.
Ìyá àwọn náà tẹ̀lé wa, wọ́n dùn lẹ́nu géètì yọmọ ta bọ́ọ̀lì, ó tún lè mọ ìyẹn pàdé díẹ̀ sí tàbá rí irú àbí yẹn kátà ti tẹnu òfin ní dúró, iṣẹ́ ò gbọ́dọ̀ dúró.
Kò sí wàhálà, ẹ jẹ́ kí n rí Fẹ́mi àtọ̀rọ̀ sọ.
Ẹ sà, ẹ dada kan, Ọlọ́run ní sọ̀rọ̀ yín di létà.
Ẹ jẹ́ kí n rí àtọ̀rọ̀ sọ.
Ẹ má rí ẹ bá ẹ kílẹ̀ fẹ́, ẹ sọ ní tẹ bá fẹ́ kí n máa ṣe gangan, ẹ sọ ní tẹ bá fẹ́, ní tẹ bá fẹ́ ni màá tẹ̀lé. Ẹ dá, mo sọ fún ìyàwó mi lé pé mo ti rí sẹ́kì nǹkan bẹ̀rẹ̀ sẹ́ ló kù. Ah, ọ̀rọ̀ yóò ní di létà.
Ṣé ẹ fẹ́ gbọ́ mi?
Yes, sir.
Torí ọlá Fẹ́mi, ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé o ti ń bá sọ ẹ máa gbà?
Mo fẹ́ gbọ́ sà.
Ẹ̀yin nìkan ni mo lè gbà láyè kájọ gbénú ilé yìí. Tó bá ti sí lẹ́yìn nìkan, ẹ yọ̀ǹda iṣẹ́ yìí.
Kò sí wàhálà sà, ìkan náà lọ́lọ́lọ́run, ẹ bá lé mi nìkan náà lẹ́fẹ̀ẹ́, èmi náà máa wá nínú abẹ̀rẹ̀ ṣe sà.
Ó bá tẹ́ yín lọ́rùn kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo ọlá àti iyì ni mo fún Fẹ́mi, ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la.
Ẹ ṣé gan sà, ẹ ṣé sà, màá ní kó láwọn làtà ẹ káàbọ̀ ọ̀nà àtijọ́ àti mòlẹ́ tí mẹ́rin náà sà, ẹ ṣé gan sà. Bí aago 7 ọ̀dà sà. Ń débi láago 7, aago 7 náà ìṣe ìjọba bẹ̀rẹ̀ ọ̀dà sà.
Tíṣe àtìyà bá ti báyàn lára mu, wàá ti mọ̀ níbi ẹ̀yìn ọrùn ni wàá ti rí. Bẹ́ẹ̀ náà jẹ́sẹ̀ mọ́lẹ̀ lọ́jọ́sẹ̀ mọ́lẹ̀ bọ̀ àbó orí nǹkan. Ó lóun ní junior ní èjì bàbá yìí, ó yìí ń bímọ ọdún 6. Wàá ríran wò, àjọ fojú ara wa hàn ọmọ nbí. Ẹni ní kí n gba ẹ̀gbọ́n fúnra rẹ̀ ló máa wá gbé ẹ kúrò níbí, wàá rí.
Ó ti mọ̀ tó amaze mi jù nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ni pé in a short while ló decide láti ṣe ilé yìí, ó dẹ̀ decide kọ́.
Ó mọ̀ pé téèyàn bá fọkàn sí nǹkan, kò ń pẹ́ téèyàn fi ń rí nǹkan mọ́lẹ̀, ṣé you get? Díẹ̀ díẹ̀ náà ni.
I'm impressed. Nice one, nice one. Eléyìí kéré ní orí tọ́lọ́ máa ṣe fún alágbára lọ. You get? Mo pa ìwà ń bí àyín sáṣẹ́, àyín múṣẹ́ wọlé. You get? Aláàmì wọn máa dùn, ó máa wọlé náà.
Sádíkù kọ́ ni mò ń wò lọ́ọ̀kan yìí. Sádíkù ni. Mo ń wò náà. Ṣé wọ́n rè?
Èmi ni.
Ṣé wọ́n rè?
Bọ́dà Àdìsá.
Kí ló jẹ? Ó máa ti tóbi díẹ̀ sí i.
Àyíkọ́ tóbi jù.
Ó ṣùọ̀. Ìwọ kan bí ẹgbàá báyìí fi sọ yìí.
Ẹ̀gbọ́n wa ni o, ẹ̀gbọ́n alábúlé lọ, ẹ̀gbọ́n Àdìsá nìyẹn. Ọlọ́wọ́ fọ́nì gan, mo máa ń gbádùn láti wà pẹ̀lú.
Ó lo super bed ni.
Mo tóbi báyìí.
Ó ti tóbi.
Ẹ̀yin kan ti yàtọ̀ sí mo fi ilẹ̀.
Ẹ́ ó pọ̀ yàtọ̀ lára mi ò rí mi ní.
Ẹ ti fresh gan, nǹkan ti yàtọ̀ o. Ọlọ́run, nǹkan ti yàtọ̀, as in àwọ̀ yín ti kú gan.
Ní kíni yé nítorí eléyìí tá gbé káàkiri, eléyìí tá gbé kiri.
Èyí lẹ́ni mọ́tò yìí. Nǹkan ti yàtọ̀ gan o.
À ń gbìyànjú ẹ díẹ̀ díẹ̀ náà ni Ọlọ́run àbá bá wa ṣe, àwa gan ti wà lù.
Ẹ ti wà ń gbòòrò. Ẹ mọ̀ pé mo sọ fún yín náà tẹ́lẹ̀ pé ìgboro lọ̀gá wà, ibẹ̀ lọ ti mú sára. Ẹ̀yin náà ti wà ń bẹ̀ ṣe ti bó ṣe ń lọ. Kò sí wàhálà àbá. Ẹ mọ̀ àwa náà kọ̀ wá síbí bá wá wo nǹkan ládùúgbò yìí ni. Ọ̀rẹ́ mi ló ṣe kọ́ bíbá yìí, so àkọ́ wá wò ni.
Àmọ́ èmi ò gbàgbé ilé, mò ń lọlé o.
Ẹ gbàgbé, èmi kan ò gbàgbé ilé.
Máa ń lọ bẹ̀ dáadáa dáadáa. Ìgbà tí mo lọ gbẹ̀yìn, òun ni mo gbọ́ pọ́n ní mọ́mí ẹ̀ wọ́n lórí ṣubú lórí àga. Ṣó dẹ̀ ti pè wọ́n, ti wà láàfíà wọn.
Máa ń lọlé lẹ́kọ̀ọ̀kan tó bá ti fẹ́ ṣọdún kinní kan, ọdún kinní kan.
Ọdún ni wọ́n dúró dè. Èmi ìdàdúgbò mi mú lọ́hùn.
Kò sí wàhálà bàbá.
Báwo wá ní nǹkan?
Bọ́ apá.
Èyà tá ń lélẹ̀ yìí.
Kan náà àwọn mọ́tò táwọn máa ń gbé kiri ni.
Kẹ́yìn kan wà ń gbé.
Mo ń gbọ́ ẹ̀ náà.
Ilé ọ̀rẹ́ mi làkọ̀ wá wó ṣe kọ́ ilé kan.
Ó ti sán àbí? Ok. Bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀. Gbà gbà. Bá sọ̀rọ̀, ó dà bó ti sanwó yẹn.
Hello. Alpha, Alpha, èló ló san? 20 million. Although 25 million mo expect, but 20 million yẹn náà pa ó ṣọmọ ta. Ó ti yẹ táwa náà bá ti kúrò níbi ilé là ń bọ̀, àwa bùnkọ́ ayé, ó ti yẹ pop anything lálẹ́ òní wọ́n á gbà. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
20 million. Sadiku, 20 million. Àbí mi mọ iye owó mọ́ ni 20 million ló pé. Ìwọ Sadiku gbèkúlé mú ₦20 million. Iṣẹ́ kí ló ṣe tó fi rí ₦20 million? Kí lẹ́jọ́ ṣe? Bẹ́ẹ̀ náà ló sọ pé lè ló ní ilé yìí.
Ọlọ́ ẹ̀kọ́ máa ń bọ̀ sí brain mi. 20 million ó kéré nǹkan tó lọ́n lè ṣe. 20 million kò tó wá ná láàrin ìjọ 4 sí 6. Òun ló kọ́ bíbá yìí.
Ẹ jọ bólẹ̀ tí ń rí 20 million.
Ẹ fẹ́ já síṣẹ́, ẹ ti gbọ́n pé èèyàn lè fi typewriter ṣàṣẹ.
Ìyẹn pé ó ní pàtó iṣẹ́ kan tẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ fi ń rí owó tó lè tó bẹ́ẹ̀. Tírú eléyìí tó fi lè kọ́rú ilé yìí, irú ọmọ títí ní ó kọ́rú bíi. Dáàdì ẹ̀ ń kó fún ẹ̀ bá wọn kọ́ lọ àbí.
Má wọrí, yóò máa já ẹ̀yìn ẹ̀ fi yẹn lẹ̀.
Irú eléyìí náà láńlọ́ọ̀dù. Wọ́n á máa ṣe mítìnì àwọn láńlọ́ọ̀dù àdúgbò, òun náà débi alóhùn láńlọ́ọ̀dù ni.
Yóò nà á, ká tó bẹ̀rẹ̀, ká tó parí ìkọlá tí ń lọ landlord meeting.
Eléyìí ó rí pórí mi ti burú. Ohun tí mo gbé dání tí mò ń ṣàkọrè mi ò tí ì nílẹ̀. Ọlọ́run mi ì tí ì nílẹ̀ níbí kankan.
Ẹ wọ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀, máa já yín tán, máa já yín sí level yẹn. Ẹ̀yin gan ti upgrade. Tẹ bá fẹ́ upgrade kúrò level tẹ wà kẹ́ tún bọ́ sókè, máa já yín tán. Mọ́tò yìí ẹ máa ra mẹ́ta ilé láàrin ọ̀sẹ̀ kan. Ó ti yé yín. Ẹ pọ́n nọ́mbà yín síbi lọ́wọ́ kan. Tẹ́mi bá ti gba nọ́mbà yín, máa ṣá yín wọlé. Ó ti yé yín.
Kí n pọ́n nọ́mbà mi síbí, wà wá ṣá mi. Jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe ṣára yín nìyẹn tí ₦20 million fi ń yọjú, yá ṣá mi o.
Kíákíá kò ṣá mi, máa pọ́n nọ́mbà mi lọ́wọ́ kan lọ́wọ́ kan ń sìn, máa pọ́n wọlé, bẹ̀rẹ̀ sí ní ṣá mi jọ. Jọ ṣá mi, ṣá mi jọ, ṣá mi, ṣá mi mú láì 20 20. Mi ò ṣe sọ pé mo máa gbèrò tó bílíọ̀nù ń bọ̀, mo fẹ́ rí jọ ṣá mi.
Ẹ máa rí mílíọ̀nù yẹn lọ. Àwa lọ celebrate ní ẹ̀gbọ́n tí yé yìí. À á pè yìí ẹ get.
Sadiku.
Bàbá.
Sadiku.
Bàbá.
Jébẹ̀tì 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 jébẹ̀tì. Ah.
Zainab, bá mi sọ nǹkan tí bàbá olóyè rẹpẹtẹ yẹn tó ṣe.
Ní ọ̀sán yìí, wọ́n pè mí, wọ́n ní pé kí wá lọ bá wọn ra nǹkan wá. Ṣàdédé ni mo wọnú compound wọn, ló bẹ̀rẹ̀ sí ní fọwọ́ tẹ̀ mí lára, fọwọ́ pa mí lára. Mo á wò pé kí ló ń ṣe wọ́n. Mo lè sáré bọ́ síta nínú compound yẹn tí mo fi bẹ̀rẹ̀ sí ní bọ̀ nílé.
My dear, can you just imagine? Can you imagine? So tí àbúrò mi ò bá sá kúrò ní compound bàbá olóyè yẹn, ó ṣeé ṣe kó bá àbúrò mi lájọṣepọ̀. That man, that idiot. Ah ah, what rubbish, what insolence. Wọ́n fún nǹkan tó ṣe yẹn, màá lọ report ẹ̀ fáwọn ọlọ́pàá. Eléyìí tó ṣe yìí, á fi ṣàṣemọ́ ńlá yé, ńlá yé tó bá tún láyé wa kò ní dọ́rọ̀ ẹ̀ wò mọ́.
Ẹ jẹ́ ká ní sùúrù, ká dúpẹ́ pé kò jù báyìí lọ. Tó bá jẹ́ owó jù báyìí lọ, kí la bá máa sọ? Wọ́n dẹ̀ ní tíyàn bá dàgbà ń yógun jà ni. Ohun tó sọ pé Àdìsá ṣe lábúlé kó tó di pé ó wá sí ìgboro, òun náà rèé o. Léyìí tó túmọ̀ sí pé kò fẹ́ tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká máa ṣọ́. Tí ò bá fi ọwọ́ síbi tó yẹ kọ́wọ́ ẹ̀ gbé, àmọ́ tó yẹ ká fẹjọ́ ẹ̀sùn, àmọ́ tó yẹ kí a fọ̀rọ̀ yìí lọ. But for now, ẹ jẹ́ á ní sùúrù.
Zainab, wọnú ilé lọ.
So ohun tí mo fẹ́ sọ kọ́.
Mi ò sí ní the mood. Àdìsá, Àdìsá, Àdìsá bí kí ni wọ́n pè? See, that man, that old, wọ́n tí bá rí, màá bò bí ọ̀rá ṣe ń bò ṣúgà ni.
No, no, ṣó
Oh, take it, má take it easy pẹ̀lú mi o, because mi ò ní take it easy pẹ̀lú mine. That I can't just imagine that idiot.
Má take matter
Kò sí wàhálà, má worry.
So ẹ ṣe insist pé fẹ́ mọ bóyá ń lọ lórí Flatbush. Àwọn boys tàjọ ń kóṣẹ́ wọlé, tàjọ ń kóṣẹ́ jáde náà ni. So pàdí mi nìyẹn. Àwọn náà ní ẹ rí, àwọn ló wà nílẹ̀ yìí. Ọ kéré bọ̀, wọn jù báyìí náà lọ. Àwọn ọ̀rẹ́ mi tó dẹ̀ ń tẹ̀ṣẹ́ yẹn náà ni. Ṣẹ́gun ni.
Ṣẹ́gun, ah, pẹ̀lẹ́.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Yeah, so ọ̀rẹ́ mi ni ẹ mọ̀ òun dáadáa, small landlord.
Ọ̀rẹ́ mi, ó wá fìlà mórí.
Àbálá.
Ó tún wá kéré sí i. Bùbá àti ṣòkòtò tó wọ̀ yẹn tiẹ̀ tún gbé ẹ̀ga díẹ̀ wá ní ṣóńṣó bí ìdóyin.
Tó ẹ gbọ́, àwọn nǹkan tẹ̀ ń wò yìí náà ni wọ́n ń pè ní laptop tó fi ń tẹ̀ṣẹ́ yẹn, ẹ get. Àwa báyìí wà yìí, ìka là ń tẹ̀ o, àwa lọmọ tẹ̀ka-tẹ̀ka, ẹ get. Tẹ́yìn gan tẹ́ bá wà interested, bẹ́ẹ̀ ṣe sọ pé wà interested, ìwé lẹ máa kà, tẹ́ bá mọ̀ wé, ẹ kọ́ bẹ̀ sí ń tẹ̀ka, ẹ̀yin náà wà nínú club yẹn nìyẹn, àwọn tó ń fi typewriter ṣàṣẹ lọ́wọ́ kan.
Àwọn nǹkan yìí, inú ẹ̀ lẹ ti ń rí ₦20 million jáde.
Ah ah, ẹ lè rí more than 20 million, even 50 million sef, tẹ́ bá ṣiṣẹ́ dáadáa.
Tẹ́ bá mọ iye owó tá a ti rí pẹ̀lú àwọn nǹkan tó ń tẹ̀ yìí lásán, ẹ̀yin gan máa máa tẹ̀ka lọ́wọ́ kan ni, ẹ get.
Mo lè tẹ̀ka.
Ẹ lè tẹ̀ka.
Máa tẹ burúkú bá.
Kò sí wàhálà, ẹ get. So tẹ́yìn kan bá ti fẹ́ já síṣẹ́ yẹn tán, ara àwọn nǹkan tẹ́ máa kọ́ rà ní, ẹ wá gba lecture, tẹ́ bá mọ̀wé, tẹ́ dẹ̀ ń tẹ̀ka déédéé lọ́wọ́ kan, ẹ̀yin gan ti join club àwọn tó ń fi typewriter ṣàṣẹ nìyẹn.
Àwọn eléyìí tèmi ń wò yìí, ó kéré sí eléyìí.
Ṣẹlẹ àwọn ilé tó kéré yẹn, packaging lásán ni, ẹ get. Ọkọ̀ upgrade laptop sí level yẹn ni, the same iṣẹ́ ló ń ṣe. Téèyàn bá tẹ A ń bí, A náà ní B, ẹ bá tẹ B ń bẹ̀, B náà ni.
Ńlá ilé mi fẹ́, torí kí owó tó tóbi kó lè máa jáde láti bẹ̀, àbí kò yẹ? Ẹ̀mí mi sọ wípé tí n bá ra ńlá yìí, owó tó tóbi á máa jáde láti bẹ̀. Jọ jẹ́rìí lè á tèlò.
Owó kékeré ni sir.
Ẹ owó kékeré ni bóyá sọ yẹn. Tá a fẹ́ get eléyìí lọ́jà ń sìn, àwọn kan tiẹ̀ ti drop gan, so àwọn eléyìí wọn ju 200K lọ.
Two
200,000.
200,000 òun lẹ́yọ kan yìí? Ah, mo lè ra márùn-ún.
Márùn.
Márùn-ún, ah, ibi 1 million yẹn máa dẹ. Ah, mo lè ra márùn-ún.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Tó yín bá ti ready, ẹ̀yẹn kò jẹ́ kémi mọ̀. Àní kò gbé wá, àbí káwa náà wọ ọjà fúnra wa, ká lọ mú ìyí tó bá wù yín, colour tó bá wù yín, ẹ kó wọlé lọ́wọ́ kan, ẹ ká manual, ẹ̀yin gan máa sa iṣẹ́ lọ́wọ́ kan.
Ah, àwọn kìíní fine ṣá.
WF àbí kí wọ́n kọ yìí?
HP ni.
Fish.
HP.
HP.
HP, HP.
HP. HP.
Ẹgbẹ́ ìwà yẹn, wọ́n tẹ̀ tí wàá ṣe kó simple, yóò bẹ́ẹ̀ gan wà.
Yóò bẹ́ẹ̀ wà.
Yóò bẹ́ẹ̀ wà.
Ọmọ nìyẹn, jọ tó lọ, yóò bẹ́ẹ̀ ni kó bá mi wá. Gbọ́ jọ, Yorùbá yẹn, Yorùbá yẹn kọ́kọ́ ni kó bá mi wá, má dojú tẹ̀gbẹ́ gbọ́. Yorùbá ni kó bá mi wá, àwọn baálẹ̀ dáràn làbúlé. Gbọ́, Yorùbá yẹn kọ́kọ́ ni má ka yẹn dáadáa. Ẹ wò, ẹ ní sórí burúkú, ìbàjẹ́ òní dé bá yẹn wò. Mo ní àwọn owó kan nínú ilé, ẹ̀jẹ̀ kí n ṣàjọ. Ṣé ọ̀kẹ́ márùn-ún ni mo fẹ́ rà? Ó bá jẹ́ méjì náà láríra lé ní àdẹ́ra bíyà bíi tó kù níbi ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ẹ kò sí wàhálà, ẹ àwa wà níbí.
Mo bọ̀, mo bọ̀ pẹ̀lẹ́. Aláràfà bàbá, aláràfà mi.
Bàbá àgbàlagbà.
Aláràfà mi, aláràfà mi, mo bọ̀.
Kò sí wàhálà.
Ọmọ báwo ṣe ẹ ọ̀hà, ó tiẹ̀ ti reply. Ó máa tó máa ṣe báyìí, ó máa format tá a máa ń ju yẹn, òun ló máa jù sí wàá jẹ́ òun reply, ó ti yẹ máa bá aṣẹ la máa mú sára. Kò sí wèrè, kò sí wàhálà. But ibi dry, ó fi pé ibi dry.
Bàbá tó ránṣẹ́ àárín náà.
Wọ́n kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣe bọ́n wọ́n bàbá yẹn kìíní fún wa. Àwọn ẹ̀kọ́ kó nǹkan wọlé náà, ká bù nǹkan àyà náà. Ẹ̀ ká máa pop nǹkan tí inspiration ṣe máa ń wá nìyẹn. Kí ló ń ṣẹlẹ̀?
Má pẹ́ ṣáà.
Ẹ ti pẹ́ jù náà. Báwo lẹ máa ń wà báyìí all the time now? Ẹ dẹ̀ máa pẹ́ tẹ́lẹ̀ bá rán iṣẹ́.
Kíní tí ẹran mi rè ń wo rí ẹnẹsí eléyìí mo rí olórí góòlù yìí òun ni mo rí, àbí mọ̀ẹ́tì ò sí ẹnẹsí yẹn lọ́wọ́. Mo wá rí pé àǹdírẹ́ lélẹ́yìí òun náà ní orí góòlù.
Ibi ni Sodiq ń gbé ń sìn lẹ́yìn tó bá àdúgbò ajẹ́ tó wá sáwá síbí, Ọlọ́run ti mú ẹ.
Kí lẹ mí? Mo sọ fún yín pé kẹra mọ́ ẹsẹ̀ rẹ nẹsẹ̀ rẹ nìtì. Kí ló ṣẹlẹ̀ náà? Bọ́ọ̀lù ẹ máa ń ṣe báyìí náà. Ah, èmi ò láìkí gbogbo àwọn nǹkan tẹ máa ń ṣe yìí o. Ẹ wá lọ rí ilé wa, eléyìí ò lè ṣiṣẹ́ tí mo fẹ́ kó o ṣe náà. Ẹ mọ̀ ọ́ tẹ máa ṣe, ẹ máa padà lẹ́ bá mu, ẹ bá mu. Bá mi lè ẹ padà lọ kẹlọ rẹ nẹ̀sìn yẹn wa, máa manage ẹ bẹ́ẹ̀.
Nípa àlọ́ ọ̀nà tuntun tuntun.
Kí lẹ mí pé ọ̀hún túnú túnú kí ni ẹ lè lọ àbí ojú tí ń ròyìn àbí ó dàpẹ́ tí ríṣẹ́ tí lè po màmá rán iṣẹ́ máa sọ pé ẹ lè lọ, mo dẹ̀ ń fún yín lówó every week, what do you mean?
Kò sí wàhálà, á lọ ń gbọ́ jẹ́ pé ẹnẹsí ni fáyín mú lónìí, á lọ rà náà ni. Ọ̀dà òwúrú á lọ.
Ẹ wá, kí làwọn kan tẹ máa bá mi, ó dàpẹ́ tí ríṣẹ́ mi àbí.
Màá lọ rà, ibi kí n sá ti rà náà, màá rẹ̀ ẹnẹsí wá. Ọlọ́run yàrá ẹnẹsí wá, ẹ̀yẹ pẹ́ ẹnẹsí rẹ̀ fẹ́ mu.
Ó bàbá yìí ná, kí ló máa ń ṣe wọ́n ná? Mi tẹ̀ ráyè tí ń fọ̀ náà.
Uncle, ṣé pé ẹ sọ fún mi pé Mr. Adéyanjú ò gbé bíbá ẹ̀ mọ́ ni?
Ó tún tó bí ọdún 5 tó ti kú ládùúgbò yìí. Wọ́n ti lọ sí site wọn.
Mo bá tán, kí ni mo fẹ́ ṣe báyìí? Ẹ jọ̀ọ́ uncle, ṣé ẹ mọ site wọn yẹn?
Mi ò mọ bẹ́ẹ̀, torí èmi náà travel gbà yẹn, nígbà tí màá fi dé ni mo gbọ́ pé wọ́n ti lọ sí site wọn.
Ló bá tán.
Mi ò mọ. Ah, Yẹ́misí. Báwo mo lọ́dà?
Yẹ́misí.
Àǹtí.
Báwo ni?
Ojú yín lélẹ̀.
Ojú mi rèé.
Iṣẹ́ àkójọ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Ojú tó rí yín gbó o, mo dẹ̀ gbọ́ gbogbo tó ń ṣẹlẹ̀ sí yín, sister.
Nǹkan tí mo ṣàrántí ni pé jíjí tí máa jí báyìí, hospital ni mo ti lajú, gbogbo òye mi.
In fact, ìgbà tí mo gbọ́, sister, Ọlọ́run àánú ń ṣe mí. Bọ́ mi mọ́ tí mo ṣe lè get yín ni.
Tí ẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ.
Anyway, adúpẹ́ mi.
A dúpẹ́ fọ́lọ́run.
Èmi gan bá yín dúpẹ́. Èmi gan bá yín dúpẹ́. Anyway, good to see you, sister. Ẹ pẹ̀lẹ́.
See you too.
Kí lẹ wá ṣe ní àdúgbò wa bíbí?
Mo wá Mr. Adéyanjú wà ní. Mo ti mọ̀ wọ́n ti pẹ́. Nígbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa yẹn ṣẹlẹ̀, ìtìjú yẹn ò lè jẹ́ kí n dúró mọ́. Ni mo ṣe ní kí n máa bọ̀ ń bíbáyìí pé tí bá dẹ̀ rí àwọn, wọn á lè tọ́ mi síwájú. Bó ṣe náà ti kó lọ sí site wọn nìyẹn.
Tí ìzú ẹ̀ṣá, sister. Ẹ̀yin bíbí náà lè yin àwa náà ń gbé mà.
Yeah, that's nice. Ìjọ tí ìrìn bá ti gbé mi kọjá ń bí, màá wá kí ẹ. Nice to see you.
It's a pleasure, ma. Ẹ ṣé gan, Olúwa wà pẹ̀lú yín.
Ok.
Ẹ ṣé gan.
Ó dà wá.
Ó dà wá.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ̀gbọ́n, abẹ́rẹ́ mi tí mo wọ̀.
Ṣé o mọ arábìnrin?
Ẹ̀gbọ́n, tẹ́ bá mọ woman tó lọ nísinsìnyí, ibú bàbá owó ni.
Kí ló ṣẹlẹ̀ sí wọn?
Ọkùnrin ló sọ wọ́n dẹdun arinlẹ̀ bẹ́ẹ̀ yẹn o.
Ọlọ́run ṣàánú ọ.
Àmín, àmín Kristi.
Mo ló dà.
Ẹ wo, mo fẹ́ dísàlẹ̀ ń bẹ̀ yẹn, ẹ̀gbọ́n.
Ok, má pẹ́.
All right, kẹ́tẹ́kẹ́.
Kí ni kí n lọ bẹ̀rẹ̀?
Kí n la pẹpẹrẹ mú ẹ ni. Mo fún ẹ lówó mọ́tò ní kó dìde kó o máa lọ.
Ó fún mi lówó, tó bá wá fún mi lówó, èlò ló fún mi? 3,000. Owó kí ni kí n fi ṣe? 20,000 lówó mi jàre àwẹ̀. Ẹ́.
Èmi ló dowó.
Ó ń bi mí o, ta lèmi ó bi.
Iṣẹ́ wo ló bá mi ṣe? Ọjà wo ló gbé wá síbí tó o wá tà fún mi tí màá fi fún ẹ ní 20,000? Kò yé mi ní o.
Wo, mo sọ fún ẹni, 20K ni mo máa gbà kúrò níbí báyìí. 20,000, 20 solid thousand ni mo máa gbà kúrò níbí báyìí. One two tó fi dé 20. Bá mi kó 20K, kó wọlé kó jáde, ó wá kó 3,000 olórí burúkú wá sí báyìí. Kí ni kí n fi ṣe?
Ṣọlọ́ṣọ́ ni ẹni.
Olóṣó kọ́ ni mí, alájẹ ni mí.
Kó tiẹ̀ jẹ́ pé olóṣó ni ẹ, kó jálá jẹ̀ gan, kó jẹ́lé mèrè gan. O gbọ́, ìyàlá ya yín mi ò ràn. Kò yẹ gbogbo tó kó wá síbi tó wá tà tó ṣe mọ́mọ́mọ́mọ́ sẹ́yìn bíi búùtù mọ́tò ṣọ́ọ̀kì mi ò bẹ́ẹ̀ tú wò. Ó ṣàkórí burúkú ẹ, o kó ṣe ààrẹ o kó wọnú ilé yìí sí. Kì í ṣe pé bóyá mo di ẹ̀ mú àbí pé bóyá mo bẹ́ẹ̀ ṣe nǹkan kan. Kí wàá ní túmọ̀ eléyìí tó wù? Kí ni tèmi pẹ̀lú gbogbo rádaràda tó ń bá káàkiri? Orí pátá àrọ̀ tó ti jókòó síbí, mi ò dá sí ẹ, mi ò ta sí ẹ. Mo rò pé ká lóò ní tìjú ni wàá ti dìde, wàá ti máa lọ. Ọjà òṣì tó gbé wá, mo ní kò wọ̀n mi, mi ò rà. Ó dẹ̀ máa lọ kó o kúrò ń bí. Ìṣẹ́jú díẹ̀ ni mo fún ẹ o. Rí ẹ ò pè láwọn wò.
O ò ṣe nǹkan kan, kò ná mi lẹ́nìtìn. Ó wù ẹ́ ló ṣe. Wọ́n gbóúnjẹ wá fún ẹ, olóòjẹ. Ṣẹ́nu dùn ẹ̀ ni? Ṣẹ́nu dùn ẹ̀ ni? Kí wàá ní tèmi pẹ̀lú pò ṣe? Ó ṣe nìyẹn. Dẹ̀ wọlé kó fẹ́mi 20,000 kí mi dẹ̀ rọra máa lọ jẹ́jẹ́ mi ni ò bá sí wàhálà.
Bàbá ẹni kó lọ pè wá kó wá gbowó ìlọ́wọ́ mi. Ìyálákù jẹ́ ẹni kó lọ pè kó wá gbowó lọ́wọ́ mi. Mo rò kò rí ẹ dàrú. Mo ń fún ẹ níye ìṣẹ́jú díẹ̀ ni o. Tó bá pẹ́ màá nu ẹ̀ jáde ni. Ìjọba o.
Mi ò láìkì nǹkan tó bá mi sọ o. Gbogbo bó ṣe sọ yẹn, mi ò láìkẹ́ rárá. Má sọ bẹ́ẹ̀ mọ́, mi ò fẹ́ bẹ́ẹ̀ mú láriwo. Ó rí pé mi ò pariwo. Mi ò tí ì pariwo o. Mi ò tí ì pariwo rárá. Èmi ló sọ fún pé ìyá alákù bàbá mi ní kí n lọ pé. Ìyá alákù ìyá ẹ níbi tí ìyá ẹ wà ní wàá ti lọ pé. Ó gbọ́. Wọ́n ní kó bá mi kó 20,000 sí o. Mi ò fẹ́ bẹ́ẹ̀ fà wàhálà o. Tí wọ́n á bẹ̀rẹ̀ ariwo pẹ̀lú ẹ̀, ò ní dúró wò tán. Lẹ́yìn kó wọlé sí kó fún mi 20,000 kí lè máa lọ. Kò sí nǹkan mímọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bí mi bá dẹ̀ gba 20,000, mi ò ní kúrò níbí báyìí. Ẹ́.
Èmi Àdìsá olórí ni wọ́n bá sọ òwúra dáadáa. Ó máa jọlá ìwọ̀ tí mo ti jẹ, ó máa jọlá nǹkan tó ti bọ́ sọnù lára mi. Tí ò bá sọlá nǹkan tó ti bọ́ sọnù lára mi, irú ìwọ yìí, ìwọ yìí. Wá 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 sọ̀rọ̀ kí orí ẹ̀ kúrò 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 lálàáfíà. Àbóyáwèrè ní irú ìwọ yìí. Màá fi ẹ́ gún nǹkan ni. Ó ṣí èrè dànù. Èmi tó o bá dìde bẹ́ẹ̀ bá dẹ̀gbẹ́ dúpẹ́ o. Onírànú òṣì. Bó ṣe rí gidi mọ̀, wó di. Ọmọ látọrọ olóṣó làbí. Ó sùn lẹ́tọ̀ ìdí ẹ̀ tó sùn lọ́tọ̀ wòrán wobi tó rí wà wobi tí jìgá dé. Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ah! Ayé ti wọ́n, ayé ti wọ́n, dìde, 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 wo bí, wo bí, olóṣó, olóṣó òde, olóṣó òde, gbogbo tó bá fẹ́ máa fún olóṣó jọ. Ah, ayé mi ti wọ́n gbé mo bẹ́ẹ̀ ṣe, mo bẹ́ẹ̀ ṣe rí.
Ẹ sà, sí o sà, ẹ mo bá lórí mo gbọ́ yé. Ẹ ah, kí ló ṣe wá, kí ló ṣe wá?
Yé, ayé mi ti Yé, ayé mi ti dàrú, yé, ìgbà mi dúró bẹ́ẹ̀ mo ti dáràn kó mi mú.
Kòkòrò ẹ.
Ẹ bá yẹ̀wò, ẹ bá yẹ̀wò, ẹ bá tún gbọ́, ẹ gbórí sí i.
Ẹ wọ́n gbọ́.
Kí lẹ̀ ń gbọ́, kí lẹ̀ ń gbọ́?
No ringing.
No ringing.
Wọ́n ti lọ sà.
Kí ló jẹ́ bẹ́ẹ̀?
Wọ́n ti lọ pátápátá.
Ó ti lọ. Ó ti kú.
Kódà ó ti
Ó ti kú. Ẹ mo ti gbé ọwọ́ ẹ̀, ọwọ́ ẹ̀ wúwo.
Owó wo sà?
Ọwọ́ ẹ̀ wúwo.
Wọ́n mọ̀ mọ́. Kódà àwọn ò mi lẹ́yìn o.
Ayé mi ti bàjẹ́.
Bó lè ṣe sà?
Kò tí ẹ̀ yé mi, kò tí ẹ̀ yé mi. Mo ti ṣorí burúkú báyìí.
Ẹ tó jẹ mọ́lẹ̀.
Mo ti bàjẹ́. Yé, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Ẹ mọ̀ tá lè ṣe. Ẹ jẹ́ ká fi ní ìdì mú. Ká lè máa gbé lọ sọ́sọ́.
Ẹ má fi di, ẹ má fi Ẹ má fi di sá.
Ó ṣe ṣe kó wẹ̀. Ẹ wò, ẹ jọ, ẹ mọ tẹ́lẹ̀ ṣe. Ẹ wò bí ẹjọ́ tó lọ. Ẹ lọ bá aṣọ wa, ẹ lọ má aṣọ ńlá wá. Aṣọ tó bá tóbi tá a bá fi dì lórí mọ́. Ẹ bá wọ aṣọ ni, ẹ bá wọ aṣọ, aṣọ ni kí ẹ bá wọ. Aṣọ ni kí ẹ bá wọ.
Ìtàn yẹn tuntun wà mẹ́wàá.
Ẹ bá ẹ ẹ ẹ ẹ ah. Ayé mi ti bàjẹ́, mo máa gbó lóṣù dáràn, mo gbó lóṣù dáràn, kí ló ṣe lẹ́yìn.
Ẹ sà. Ẹ sà.
Tani?
Ẹ sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Bákàsí.
Ẹ sà.
Ọlọ́pàá mọ̀ wé, kí ló ṣẹlẹ̀?
Ẹ sà, ẹ wo, èmi ti jẹ́ káwọn ọlọ́pàá mọ̀ bí ṣe ń lọ sà nípa ti àtijọ́ ni ti tẹ sọ aṣọ nù, tẹ sọnù sà. Mo ti ṣàlàyé fún èmi ò mọ̀ bí mo ti fẹ́ parọ́ mọ́ sà. Frustration life ni mo ń gbé, ẹ̀mí mi gbọ́n bẹ́ẹ̀ ní ti kíní bọ̀ mí lẹ́nu, mo bẹ̀rẹ̀ sí ní ká ni mo ti ṣàlàyé gbogbo ẹ̀ sà. Nígbà mo ti àrí bájínà tó lọ wọn ẹni tí ra tó lélẹ̀ máa da ẹ jẹ́ n ṣàlàyé, mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn.
Ẹ mọ̀ wulẹ̀ tó sọ kankan mọ́ sá, ti sọ bó ti jẹ́ fún wọn sá. Àwọn nù ganu.
Mr. Man, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá ni gateman ti ṣàlàyé fún wa. Torí ìdí èyí, you are under arrest. Stand up.
Stand up! Mi ò pè ní kìsì kí wọ́n yá àwọn wíkẹ́ẹ̀dì bẹ́ẹ̀ náà. Ẹ̀mí mi ò pè.
Bákàsí, Bákàsí, yóò lè ṣe bẹ́ẹ̀. Bákàsí!
Bákàsí. Ah, ẹ sà, ẹ sà.
Ẹ̀rù yín bà mí.
Ẹ má bẹ̀rù mi sà, Ọlọ́run tó dá wa ní kájọ bẹ̀rù, ẹ má bẹ̀rù mi rárá sà.
Ara dẹ̀ ń fún mi sí yín. Mo rí wípé nǹkan tó ṣẹlẹ̀ sí mi nínú ilé yìí láìpẹ́ láì jìnnà, èyí máa sọ fún èèyàn tó dẹ̀ máa dá wàhálà lẹ̀ sí mi lọ́rùn.
Láíláí láíláí sà, nítorí tó bá ti dé báyìí kì í dọ́rùn àgbẹ̀dọ̀ mi tó bẹ́ẹ̀, mi tó bẹ́ẹ̀.
Bàbá Kazeem, ẹ̀yin máa sọ fún yàn àbí?
Láíláí.
Tẹ́ bá ṣèlérí fún mi pé ẹ ò ní sọ fún yàn, tẹ́ ẹ dẹ̀ sọ fún yàn, kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ láyé tí mi ò ní ṣe fún yín. Mi mọ nǹkan o. Ìyẹn tẹ́ bá ṣèlérí fún mi pé ẹ ní sọ fún yàn.
Mi ì ní sọ fẹ́ da Ọlọ́run kan rárá.
Ó dá yín lójú?
Bẹ́ẹ̀ ni sà.
Àmọ́ bí mo ṣe ń sọ tó yìí, tẹ́ ẹ bá wá padà lọ sọ fún yàn.
Sọ fún yàn kẹ yọjọ́ tí wọ́n fẹ́ nìkan kan lásìkò yìí. Èyí máa ń rúṣin tí mo fẹ́ ni kì í ṣe báyìí. Ìwà ká máa ra ilé fún yẹn bíi junior àsìkò jẹ́ mi ló dé yìí. Èyí máa ń rún nǹkan gidi ni o. Ọ̀gá sà, ọ̀gá o, ọ̀sà, ẹgbẹ́ sà, ẹ sà.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọlọ́pàá yìí ló wà, wọ́n ní àwọn sáfẹ́rẹ́ yìí.
Kí ni gbogbo rádàdà tó dùn mí rí yìí náà? Ṣé torí ní tó ṣẹlẹ̀ náà lè ṣe gbébọn ìdání tó ń nàbọ̀n sí mi? Kí ló kọ́ pàdé?
Láti Alágolo police station láti wá.
Ẹ bá wà látòníke, kódà kẹ wá látòní dúrọ́ọ̀mù, ẹni bá jẹ gbì ló máa ń kú gbì. Bákàsí, kí ló ṣẹlẹ̀?
A gbọ́ àwọn information kan náà nínú ilé yìí, ó jẹ́ kí a wá, a lè ní láti search nínú ilé. Search warrant wa lélẹ̀ for evidence. You go there.
Hey.
Bàbá Kazeem.
Yes sir.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò pọ̀jù ẹ̀rí. Mi ò pọ̀jù ẹ̀rí ní orí gbígbé láìsí ilé iṣẹ́. Sálà wọn bọ̀ wọ́n, sálà wọn bọ̀ wọ́n, sàgbé gbàdúdú lọ́ọ̀ni. Wọ́n gbé gbàdúdú lọ́ọ̀ni.
Kí lélẹ̀?
Níbo?
Ẹ̀jẹ̀ lélẹ́yìí.
Ọ̀gá, ẹ sọ kínní inú jò ní ní sà.
Ẹ̀jẹ̀ kọ́ lélẹ̀. Bákàsí.
Yes sir.
Ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀, ní sùúrù. Mo ti ń fura bẹ́ẹ̀ náà kó tó dé pẹ́ dé. Ìgbé ibi kan ṣẹlẹ̀ sí mi, ṣé bí òun rè máa explain fún yẹn jáde òun ojú kìíní láàrin ara wa ẹjọ́ tó lọ́wọ́.
Shut up! You are under arrest.
Bákàsí.
Yes sir.
Mo rí bẹ́ẹ̀, ò rí bẹ́ẹ̀.
Èmi kọ́ sáà wọ́n lọ́ọ́ lè ní o.
Bákàsí.
Mr. Man, move.
Ah, mo máa ṣe.
Bẹ́ẹ̀ máa ti ṣe bí eléyà bí. Máa fi ẹjọ́ òfin.
Yes sir.
Bàbá Kazeem.
Yes sir.
Ọlọ́run ti bẹ́ẹ̀ tẹ́mi ẹ̀jẹ̀ àjọ máa ṣe wọn lágbára Ọlọ́run.
Ẹ ní kẹlẹ́ lọ sáà kí wọ́n fọ́.
Very sure àjọ máa ṣe wọn ní sọ̀rọ̀ pé ilẹ̀ jù síbẹ̀. Ẹ mú dání ẹjọ́.
Ìrọ̀rùn fingerprint yẹn fọ́.
Tẹ̀lé mi finger kíni.
Lórí kọ̀m̀pútà fún fingerprint.
Lóòótọ́.
Bẹ́ẹ̀.
Ṣé ká jọ wò wá rírọ̀ wò.
Yes sir.
Wà rírọ̀ wò wà lẹ́wọ́ ẹ̀ ló kú sí wọn kọ́ ló sọ fún.
Ẹ dákun, ọ̀rọ̀ yóò lè dàrú. Ṣé ẹni tí ọ̀gá gbé arábìnrin wálé, ó mọ wà lẹ́nu géètì. Kò síṣẹ́ kankan tí mo ṣe lè kọjá gate man kí n sílẹ̀kùn kí n tì ní. Sàdédé mo wà ń ta ní mo gbádùn mo ṣe wọnú lẹ́nu nígbà àwọn àwọlé báyìí, mo bá arábìnrin yìí tó ti kú nínú ẹ̀jẹ̀.
Òun àtọ̀gá sì jọ wọlé tòótọ́ ni lọ́jà náà máa ń gbẹ̀jẹ̀ ní ẹnu ní ẹgbẹ́ àfi bí odò ẹran. Mo ní, "Ah, ọ̀gá, kí ló dé?" Mo ní obìnrin ti kú máa wọn lọ ni. Ah, ó ti kú kẹ̀, kí ló bá ṣe sí? Mo sá ti gbẹ̀jẹ̀ orí ẹ̀jẹ̀ gbẹ́rẹ́ wà mo tó tóbìnrin fi kú ọkọ lọ pátápátá. Wọ́n bá gbé wọ́n sì lọ rí sọnù. Èmi ò rí jù bá lọ kí lẹ́nu kí n sí géètì kí n ti géètì mi ò ṣiṣẹ́ kankan tí mo ṣe nù léwu.
Kí ló á rò pé ẹ̀tọ́ ẹ jẹ́ nígbà tó rí nǹkan bẹ́ẹ̀ yẹn?
Àyèmí ẹ̀ mọ ẹ̀tọ́ tèmi lábẹ́ kan sísan.
Ẹ̀tọ́ ẹ ní wípé orí èèyàn tó pa èèyàn, ẹ̀tọ́ ẹ ní lábẹ́ òfin láti wá report.
Àyèmí náà mo sì ti wá rìpọ́tù sí mo ti tó jẹ́wọ́ yìí.
That makes you an accomplice. Yes. Ọ̀daràn ni wọ́n náà, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní wọ́n gangan náà ṣẹ̀ nítorí pé orí pé èèyàn pààyàn ò dẹ̀ wá report police station.
Àwọn yẹn pa.
You see, kò sí àṣegbé kankan, àṣepamọ́ ló wà. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe nǹkan nílé ayé yìí tí àṣírí ò ní tú. Look at it now. Ọ̀tọ̀ ní information tó fún wa nígbà tó máa dọ́dọ̀ yín, ọ̀tọ̀ ní kọ́tà bá. Anyway, èmi ò kí ń ṣe adájọ́ o, agbófinró lèmi. Tí ó bá yá, wọn á kó yín lọ sí court, wọn á lọ dájọ́. Ẹ̀yin àti adájọ́, ẹ̀yin àti wọn ní wàhálà bá.
Ẹ sáwọn.
Ẹ̀yin méjèèjì.
Èmi bó kò yẹ kí mi ó tún tẹ̀lé ẹ lọ kóòtù. Mo ti sọ tèmi.
Shut up! But bí n ṣe mọ̀ gẹ́gẹ́ bí agbófinró tí mo dẹ̀ ti wà lẹ́nu iṣẹ́ tipẹ́tipẹ́, mo sọ wípé tí wọn bá yẹgi fún yín, ẹ̀wọ̀n lè máa kú sí.
Àdìsá, ayé òde ní dá. Ṣé ọmọ gbọ́dọ̀ rí burúkú ní Àdìsá? Ayé òde máa bàjẹ́ ni. Ó fẹ́ bá yé ọmọ mi jẹ́. Ọba ọmọ mi ní àjọṣepọ̀ tipátipá. Àdìsá, ó ti ṣiṣẹ́ o. Ẹlẹ́dẹ̀ máa tiẹ̀ ṣiṣẹ́ ni gbogbo ibikíbi tó bá lọ láyé ẹ. Wọ́n máa fi ẹ̀wọ̀n lògbà láyé ẹ ni. Ìwọ lórí burúkú olóṣì yìí.
Orí yìí ti burú. Ẹ wo mo tiẹ̀ lò orí ẹ burú adíá, orí ẹ ti burú. Ṣé o mọ̀ kí pín ní ṣe báyìí ni wọ́n mú ẹ wá sínú ìlú yìí? Ó mọ̀ kí inú ìlú iná bá wá sí. Tó ń tó báyìí ni wọ́n mú ẹ dé. Ó fẹ́ ga tọmọ yìí. Ìgbà tán mú ẹ débi, ṣé má máa ń kágbàdo fún wọn ni? Wọ́n á kágbàdo fún ẹ sínú abọ́. Ibẹ̀ kó lọ gbè sí oko bàbá Kẹ́hìndé, bí iye tó bá rí náà máa fún ẹ. Ṣebí lára àwọn àgàtú tí bàbá Kẹ́hìndé ń lò tó ń bá wọn tó kò ṣe, ṣe bó ló rọ̀wọ̀ gbá lóyún tó fi bí eléyìí tó bí. Àtìgbà tó tún wá bẹ́lẹ̀ yìí mí ìdá tó bí o. Aṣèrè ọmọ aṣẹ́wó ọmọ tó bí tó sọ pé òbí mọ ó rí bá a ṣe dúró bí ẹ wéwú èrè tán á mú wá bẹ̀bẹ̀. Aṣèrè rúurú oborùn owó ìyàgbọ́n lọ́mọ́ràn wòran ó mọ́ mi lójú wòwòwò, ó mà mọ́ mi lójú, ó wá dé bíi sáìdì bíi ẹ wò rẹ̀ wò bóyá gbójú dúró ó wòrán wòrán ó tún dọ́gbọ́n rẹ́rìn síbẹ̀ ọmọ ìdù.
Àdìsá, ṣe ọmọ pọ̀ lórí burúkú ní pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí.
Ọmọ ìdù.
Ọdẹ máa ṣòfò dànù ni. Èmi ni wọ́n sọ pé mi ń ròdò báyìí nígbà tí wọ́n mú mi dé. Ṣé ló wá jẹ́ pé kó wọ́n jẹ́ pé ẹgbẹ́ ọmọ ẹmú ẹ ló wá mú ló wá bá ní àjẹsẹ́.
Báyìí burúkú lọ ọmọ ọmọ ta ni? Ọmọ ọmọ irú eléyìí ló máa pè lọ́mọ mi, èmi ò bí irú eléyìí o. Ọmọ tó ti kún fáyà kún yìí ló sọ pé irú ọmọ ọmọ bá kọ́mú tó ń lò, kí ni sáìsì ẹ̀? Kí ni sáìsì ọmọ yìí tó wá fún wa ń sọ fún mi pé mi ti bí irú eléyìí? Ọmọ tó yẹ pé mò ń rí bọ̀ dòdòdò báyìí lórí ha olórí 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 gbogbo àwọn èdè tó ń pè kì í ṣe èdè lu wa ń bí mi tí ẹ mọ bí ó ti rí níbi tó gbádùn èdè ìwọ sọ pé ó rí bẹ́ẹ̀.
Wọ́n lọ burúkú ni olóṣì.
Tó o bá pẹ́ bí gbogbo ohun tí mo ti ń lé látijọ́ ìtọ́wọ́ mi ò bá fúnra rẹ̀ ló fẹsẹ̀ ara rẹ̀ rìn wá bí kò sí nǹkan tó fẹ́ fi kún máa dá ìdùbúlẹ̀. Ọlọ́run gbọ́, máa ṣí gbogbo nǹkan tó jẹ́ kí n ṣí sókè, máa ṣí sókè, máa ṣe kí ni, máa wá wọlé kanlẹ̀ gangan, máa tẹ̀ sójú ẹ̀ kò yẹ, máa rí bójú ẹ̀, máa tẹ̀ sójú ẹ̀ gangan. Ó rè tó bá jẹ́ pé léyìí ni mo fi gbẹ́ ẹ lásán, wàá máa rà ńlẹ̀ ń bí ni, àmọ́ mi ò ní ṣe léyìí. Máa lọ mú tìbí wo lóòótọ́ ni máa tì sí káàrin wọ́n dà mọ́ bí má bù há ẹ ní hold, máa là mú ẹ ń bẹ̀. Ibo ló máa gbẹ̀yìn sí? Wo bí máa tì bọ́ bí máa bù sí ẹ ní hold ibi bí máa là mú ẹ ń bẹ̀ ilé ló máa.
Kú sí.
Sẹ́mi àbáwọn.
Ẹ̀yin méjèèjì sẹ́.
Àtẹ̀bí tí ayé dákun òye wo ni wọ́n tún yagi wọ́n.
Shut up! Ìwọ ńkọ́? Ìwọ tó mọ̀ pọ́pá yóò tó lè máa ń report to police station ńkọ́? Idiot! Officer.
Ṣọ́nsà.
Take them away. Ilé àpáyọ yìí.
Tẹ̀lé wọn. Are you? Ẹ bá bọ̀ sá, ẹ jẹ́ kí wọ́n ṣáájú, ẹ bá ṣáájú sá.
Èmi ni mo lọ láṣẹ ni mo ń rán láyọ̀, mo lẹ́nìyàn ní rọ̀bà àṣẹ bẹ̀ lẹ́nu bàbá mi ló ṣànílẹ̀ márímáyọ̀
Murderers.
Jẹ́rọ ohun tọ́ka